أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. ونصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Láìpẹ́ yìí, kò tí ì ju bí ìṣẹ́jú ní jẹ́ kí fídíò yìí ju bí 10 minutes lọ, kò tí ì ju bí wákàtí kan ló ń ṣe ni àwọn àfa wa láti Nàìjíríà náà pè mí, náà ń sọ fún mi pé ọ̀rọ̀ wo ni mo dá sí ní Kwara. Ní ìtẹ́ ọ̀ tètè understand wọn àwọn àbá. Mo ní ọ̀rọ̀ wo mi ìdásọ̀rọ̀ kankan, mo ní ọ̀rọ̀ kan ní Kwara, mo ní ní Kwara ní ìdásọ̀rọ̀ kankan ní Kwara pé mi ò understand, kò tẹ̀ yé mi, mi ò mọ nǹkan tí mi ò mọ ọ̀rọ̀ náà. So wá nísìnyí, mo wá ń dáhùn àlejò kan lóhùn lọ́wọ́ táwọn á kí mi. Kódà àwọn àlejò yẹn wà mí báyìí ni mo rí fídíò àfa yìí. Mi ò tí understand nǹkan tí ń sọ, but mo ṣe gbọ́ díẹ̀, mo ti wá relate papọ̀ mọ́ ọ̀rọ̀ tí àwọn àbá pè mí sí láti Nàìjíríà ń sìn. Ẹ gbọ́, ṣé igi máa ń dá lóko kó para lé ni? Ṣáfà yìí, ṣé o fẹ́ oníkankan gbà níbi ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ni? Mo máa ń nídìí nǹkan tó kàn dùn mí sí ni pé mi ò mọ ibi táfà yìí belong sí, torí ọ̀rọ̀ kan fẹ́ rú jáde nínú mi kọ́mọ́dé kéèmí àtàfà yóò dé court. Nǹkan tí mi ò mọ̀ ń pa rẹ̀ wàláwó kánà fídíò ẹyọ kan, mi ì sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ Kwara àbí kankan. Mi ò tí wọ́n dá sáà nìkan táfà yìí sọ rárá rárá, kò tí ì yé mi, kò tí ì yé mi rárá. Mi tí ì mi ò kí ló ṣé mi ni governor Kwara ni, àbí mi ni àwọn lọ́yà US mọ̀? Èmi tí mi sí Nàìjíríà, tí mo wà ní London, kí ló ń sọ ń pa mí nísìn? Kí ni mo ṣe níbi nǹkan tó ń sọ yìí nìkan nísìn? Máa play kíní kí gbogbo yín gbọ́. Mi mọ̀ kankan pa nǹkan tí ń sọ yìí nísìn, kò yé mi. Kódà kájà pé mo tiẹ̀ sọ̀rọ̀ kan gan nísìn níbi ọ̀rọ̀ tó ń lọ yìí, nígbà tí Sunday Igboho lọ sí Kwara lọ́dọ̀ wa, tí mi tún dùn, tí mo tún pe àwọn èèyàn pé alhamdulillahi, gbogbo kíní yóò wà lọ báyìí, tí mo tún ṣàlàyé pé àwọn èèyàn ò dá sí Sunday Igboho mọ̀ ni pé à èèyàn nù ní tí ẹ̀ mọ́ ń pa nǹkan tí ń sọ yàrá mi, tí ẹ̀ mọ́ ń pa ẹ̀ nǹkan tábà yìí ń sọ. Wọn á fẹ́ kábàá yìí mú fídíò kan jáde àbẹ́ ọ̀rọ̀ kan àbí nǹkan kan tí mo bá contribute tó fi jọ mọ́ nǹkan tí ń sọ yìí. Mi tí ẹ̀ mọ́ nǹkan kan pa ọ̀rọ̀ àfà yìí rárá. Mi tí ẹ̀ ogun tí ń sọ yìí tí ẹ̀ ní mi ò tiẹ̀ lálàá rẹ̀ rí. Ṣé nǹkan tí yóò jẹ́ sẹ́ máa ń bá nù gbẹ̀yàn ni? Torí mi ò understand nǹkan tábà yìí ń sọ. Ẹ jẹ́ kí n play fídíò yẹn kí gbogbo yín gbọ́. Mo nídìí fídíò ẹyọ kan àbí ọ̀rọ̀ kan, kódà bó jẹ́ voice note tí ó jọ mọ́rọ̀ yìí. Mi tí ẹ̀ mọ nǹkan tí ń sọ yìí rárá, kò tí ẹ̀ yé mi. Ṣé èmi nìkan gbogbo Ìlọrin ni? Lọ́yà US mọ̀ mú sọ̀rọ̀ níbi nǹkan tó ń sọ, mo lọ gbọ́ nísìn, mo rí tó gbà tó mention lọ́yà US mọ̀, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo lọ wò lókè, mo á rí lọ́yà US mọ̀. Mo lọ wo fídíò tó kan lọ́yà US mọ̀, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní lórúkọ heritage. Sẹ́mi heritage ni? Wọ́n tún sọ bẹ́ẹ̀ náà pé àwọn ò sọ̀rọ̀ on behalf ọba Ìlọrin o, àwọn ò sọ̀rọ̀ on behalf Emirate o, ní àwọn ń sọ̀rọ̀ lórúkọ heritage. Ní tí mo gbọ́ lẹ́nu wọn nísìnyí, sẹ́mi heritage ni? Àbí tí wọ́n sọ kí làbíbù nísìnyí, èmi làfà gbogbo Ìlọrin? Èmi tí mi jẹ́ àá sílé, kí ló kàn tèmi bí nǹkan tábà yìí ń sọ nísìn? Alọ́ kánà harifan, kódà kó ṣe pé aráàfin kan ni mi nínú, mi ò contribute sí nǹkan tí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Níjọ́ tí wàhálà à ń pa yẹn ṣẹlẹ̀ ní ọ̀nà òkè ọdẹ kankan bẹ̀ yẹn, èmi làkọ́kọ́ àfàtọ́ kọjá tí mo ń sọ àgbákò ọ̀rọ̀ tí mo ń sọ, tí mo ń gbà tó ń sọ pé àwọn ẹnìkan lọ gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ àbí nǹkan kan bẹ̀, èmi ni mo ń sọ̀rọ̀ tí mo ní àwọn wo ni afẹ́ bá àwọn ènìyàn. Ẹ̀yin èèyàn yìí, báwo la ti máa ń ṣe báyìí gan-an? Ẹni rí nǹkan tó dáa tí yàn ṣe kẹfì kíyàn. Láìpẹ́ yìí, màá ní kán gé fídíò wọn jáde bí kàbí jẹrin àbí jarun ni tí mo gbọ́ pé àbá kólókọ rẹ̀ Sunday Igboho ti dé Kwara, tí mo tún commend ìrìn àjò yẹn, tí mo tún yin ìrìn àjò yẹn. Ó rí yẹn kó o sọ yẹn jáde. Eléyìí tó ń sọ yìí nísìnyí, mi ò mọbi tó ti mi ì mọbi tó ti tí mi ì mọbi tó bá yìí ti rí. Àgbákò ọmọdé náà ní bá báwo. Ẹ dákun, sí nǹkan téèyàn ò jẹ́ sẹ́ máa ń bánú gbẹ̀yàn ni? Kí ni nǹkan tábà yìí gan? Kí ni nǹkan tábà yìí ń tọ́ka sí gangan?
Ibi yìí sí ní Ìlọrin, mi sí Nàìjíríà, mo wà London bí gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. Èmi náà ẹsẹ̀ rí lórí net ni fúnra mi. Èmi gangan fúnra mi tí mo sọ̀rọ̀ yìí, mo ẹsẹ̀ rí lórí net mi, ìmọ̀ kankan pa nǹkan tó ń ṣe. Kí ni nǹkan tó ń ìfà fi kàn mí tó wá ń gbé mi sáyé ní gbèsáyé tẹ́kí gbogbo bẹ̀yẹn gan, ibo ni sí mi ní gbogbo bẹ̀yẹn. Yèyé Oge tí wọ́n pọkọ rẹ̀, ọmọ mi ní ọkọ rẹ̀ tán pa yẹn náà níbẹ̀ yẹn, èèyàn mi tímọ́tímọ́ ni. Gbogbo òkè ọdẹ yẹn, gbogbo òkè ọdẹ apáta, mo lọ́mọ kí ń bẹ̀, mo láwọn èèyàn ń bẹ̀. Mo wá bẹ́ẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ tí mo dé láti lọ́dọ̀ gbà yẹn, tí mo lọ kí àwọn èèyàn ń bẹ̀. Kí ni nǹkan tó ń sọ ibi kàn mí àfa yìí? Because mi ti understand. Kí ni nǹkan ibi kàn mí tí wọ́n ń dákọ̀ mi, tí wọ́n ń gbé ìjọba tó ń gbé? Ṣé òun bínú mi gangan tẹ́lẹ̀ ni, àbí kí ni nǹkan tèmi àti ẹ̀dàpọ̀ ìrìn ráfà yìí rí? Ẹ kì í gbé síbẹ̀ rẹ̀ abájọ mi mọ nǹkan táwọn afá ń pè mí sí láàárọ̀ yìí, mo kàn táwọn kí ni nǹkan tó ń sọ yìí òun ni.
Àfàwà Ahmad Labib, ẹ̀ ń gba ẹnu Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State?
Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo mo ti sọ̀rọ̀ yẹn gangan? Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo mo ti sọ̀rọ̀ yẹn? Sẹ́mi tí mi sí ń lé? Níbo gangan ni mo ti gbẹnu lọ́rin sọ̀rọ̀? Ṣé mo wà ń lé ni? Mi sí gbogbo country Nàìjíríà ń bẹ̀ yẹn àtọ̀. Níbo mo ti ń gbẹnu lọ́rin sọ̀rọ̀ tó ń sọ bí ń sìn pé mo ń gbẹnu lọ́rin sọ̀rọ̀? Níbo mo ti gbẹnu lọ́rin sọ̀rọ̀?
Ẹ lè gbẹnu gbogbo Kwara sọ̀rọ̀ o.
Sẹ́mi ni governor ni? Sẹ́mi ni governor Abraham Rasaki ni, àbí mi ni lóye ayé ẹ̀sùn mọ́mù? Mi ìfẹ́ kíkì ní ipò, but mi ò understand àfa yìí. Sẹ́mi ni governor ni? Mi sí ní elétò Kwara, mi sí ní elétò government house, mi sí ní elétò anything. Mi mọ kankan níta yìí sọ yìí, mi tiẹ̀ mọ́ pa rárá, mi tiẹ̀ mọ́ pa àtọ́, mi tiẹ̀ mọ́ pa àtọ́, mi tiẹ̀ mọ́ pa kankan tí ń sọ yìí. Kódà kó jẹ́ pé yẹn tiẹ̀ dá sí ni pé mo tiẹ̀ dá sí salbiya ọ̀kánà ọ̀ ìjàbíyà, pé àwọn dá sí positive and negative ní, mi tiẹ̀ mọ́ kankan pa nǹkan tí wọ́n bá yìí sọ yìí rárá. Mi tiẹ̀ mọ́ pa rárá rárá rárá. Even táwọn èèyàn bá lọ wo fídíò tí mo ṣe ń jẹta tí mo fi ń sọ̀rọ̀ sí Sunday Igboho, àwọn tán mi mọ àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ kí Sunday Igboho wá mọ́. Tá bá lọ wo fídíò yẹn gan, wà láti wọ́n lè tara rẹ̀ hate mi ní nǹkan tí mo ń sọ pa sí Sunday Igboho ń bẹ̀ yẹn, tí mo ń comment máa yẹn, tí mo ń ròyìn máa yẹn, torí èèyàn mi tímọ́tímọ́ ni. Kí wọ́n ló kàn tèmi tábà yìí sọ? Àbá yẹjẹ wo orúkọ àbá yìí náà, kíní kan from the chief imam of Ìkẹrin, kíní kan. Mi mọ̀ ń pa tábà yìí sọ yìí, torí ọlọ́ ẹgbàá mi. Kí ni mo mọ̀ ń pa ọ̀rọ̀ yìí nísìn tí àbá yìí ń sọ? Ẹ̀yà máa gbọ́ nǹkan tí ń sọ lọ́nà.
Ẹ bá ń jẹ́ ìjọba, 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 ìjọba ọ̀dọ̀ ara yín ni.
Ìjọba, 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 ìjọba o. Ṣé mo wá control agboolé yín? Èmi gangan pé bẹ́ẹ̀ ìmẹ́ tó sọ mí bẹ́ẹ̀. Èwo ní ọ̀rọ̀ àbùkù? Kí ló kàn mí pa nǹkan tẹ́ ń sọ? Ṣé bí mo ṣe rí ní bí ẹnu ní àbí kí ni tèmi pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí nísìn? Mi ìmọ̀ mọ́ nǹkan pa ọ̀rọ̀ yìí fa. Èmi tí mi ò sí nlé, sẹ́ni tí ò sí nlé sẹ́ máa ń fọ̀rọ̀ rẹ kọ́rọ̀ ni. Kódà yẹn tún lè mọ́ sílé ńgbà míì gan, kó tún jẹ́ pé bóyá ó lóhùn nínú ọ̀rọ̀, torí èèyàn lè mọ́ sí nlé kó máa dá sí ọ̀rọ̀ láti ibi tó bá wà. Mi ìmọ̀ kankan pa nǹkan táfà yìí sọ yìí, mi tẹ́ mọ̀ kankan pa rárá rárá. Mi ìmọ̀ ẹni tí ń pa rẹ̀ rárá. Nǹkan tí yóò bá mọ̀ nípa ẹ̀, ẹ lákun, ṣé wọ́n lókọ ni mo lókọ ni? Bẹ́ẹ̀ ni mo rí kíní àárọ̀ yìí tẹ̀ ni, àárọ̀ yìí ni mo rí kíní, kí ló ń pè wọ́n, kíní yẹn náà, kíní flyer kan tí ọmọ yìí ṣe, ta lọ́lọ́hún tó gbé mi síbẹ̀ níwọ̀n ta lọ́lọ́hún tẹ́ pé ńjọ́ tó fẹ́ bọ́ níbi èyí tó kó sí ní aláwọ̀kọ́, èmi ni the first person tí mo dúró ní fún ọ, tí mo takú pé èmi ò ṣe case pé àánú ọmọ yìí ń ṣe mí pẹ̀lú ọ̀rọ̀ ìyá rẹ̀ tí ń sunkún yìí tó bá mi lórúkọ jẹ́ ńgbà yẹn. Èmi ní màmú, èmi gangan náà ni mo ṣáájú tí mo fi ọ́lẹ̀. Àìmọye ọ̀tẹ̀ náà dì mọ́ mi nítorí pé mo dìde fún ẹ. Àìmọye àwọn èèyàn náà ṣe ọ̀tá mi. Ẹlòmíì tí bọ́ mi ọ̀tá mi dì sí látara ìwọ ọmọọ̀tá Ọlọ́run yẹn, Abdulaziz Adigbọlá, nígbà tó sun Kùránì tó ṣe gbó nǹkan case tèmi náà tó bà mí lórúkọ jẹ́ ń bẹ́ẹ̀ nù nǹkan tí wọ́n fi gbé ẹ. Mo dẹ̀ lẹ́mi yáfi rẹ̀, mo ní wà látàlá mo filẹ̀, èmi ò ń fa nǹkan alákẹ̀ẹ́ filẹ̀.
Ó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n ń sọ di sí pé mi ni mo tú ẹlẹ́ nínú nǹkan tó kó sí. Wáyé tó fi ń fi fọ́tò mi síbi kíní tó ń ṣe jáde, ìyẹn náà màá gbé jáde. Nǹkan tí mi mọ̀ sí, mi mọ̀ àwọn tán fún wọn lẹ́tà gan, mi mọ̀ ẹnì kankan, mi mọ̀ anything. Èmi tó ṣe jàmbá fún tó bọ́ mi lóko jẹ́jọ́ yẹn, tí mo lẹ̀ tún yáfi rẹ, tí mo lẹ̀ tún fi ẹlẹ̀, àìmọye nǹkan tó ti ṣe lẹ́yìn ìgbà yẹn tẹ́kẹ́ ń pè mọ́mì rẹ̀, ń sọ fún wọn pé ẹ kìlọ̀ fún Abdulaziz ní ṣe kí ni ń ṣe nǹkan báyìí sí. Mọ́mì rẹ̀ máa ń pè mí, mọ́mì rẹ̀ máa ń pè mí time to time, tàtàjọ́ máa ń sọ̀rọ̀, because ìyá rẹ̀ nìyá yẹn. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń lọ. Ìtàbà yìí ń sọ ìgangan ní mi mọ́ ń pa rẹ̀, mi mọ́ anything nípa nǹkan tábà yìí ń sọ yìí, mi mọ̀, mi tẹ̀ mọ́ anything. Sí nǹkan tí yóò bá jẹ sọ máa ń bá nù gbẹrẹ ni? Sẹ́mi nìkan àbá tí mo wà ní gbogbo lọ́rin ni kájẹ ló fẹ́ fi ọ̀rọ̀ mi kọ̀rọ̀ gan. Ó yẹ kájẹ ìrárá fi kan pé ọ̀rọ̀ báyìí ló dá sí mi mọ́ kankan pa rẹ̀. Ìgbésẹ̀ Sunday Igboho yẹn gan, nínú àwọn tó dùn mọ́ ni mo wà, tèmi àti wọn tún sọ̀rọ̀, èmi àti àtẹ̀yẹ Abdulkabir àti àwọn náà pé àwọn ti wà ń lọ ní òun ni ẹ sì já gbọ́ pé kíni kan kíni kan pé àwọn mọ̀ kémi ò sí ní kọ́ńtì ni tí má ti dé àwọn wà kí mi ní Sunday Igboho. Ọ̀rọ̀ yìí kò yẹ kí n mọ sọ torí mi mọ ìmọ̀ àwọn tí wọ́n láwọn ò fẹ́ rí wọn ká má tún máa mú mi lọ́tà, but mi lè di láyẹn tí mo bá bá ṣe kí n tèmi bí ọ̀rọ̀ yìí gangan táfà yìí tí ń fi ń dákọ̀ mi, ẹ máa gbọ́.
Ìjọba ọ̀dọ̀ ara yín ni.
Wáyé tó fi ok, ṣé mo sọ kí ìjọba ní yìí mi yẹn tẹ́lẹ̀? Èmi gan tán ń pè ìjọba gan, mi mẹ́ tó sọ mí bẹ́ẹ̀. Làbíbù ni mò ń jẹ́. Kó tó já, kó tó di pé wàá fèsì èèyàn, kọ́kọ́ wo kí ló lè tẹ́ndà pé ẹni yẹn ṣe. Màá ní di fídíò ẹ̀yọ̀ kan, àbáyọ̀ bá mú fídíò yẹn wá, èmi àtọ́bá yà wà látàláì, because eléyìí nísìn ìsàdí pé òun bà mí lórúkọ jẹ́. Èmi àtọ́bá yà á wọ̀ kan náà o, because mi ní nǹkan tí mo ṣe tó fi ń ṣe irú fídíò yìí nísìn, I don't know. Mi ṣe kankan, mi ṣe anything, mi mọ̀ sí ọ̀rọ̀ wíwá sí Ìlọrin àbí wíwá sí Kwara àti Sunday Igboho, mi mọ̀ sí mọ̀ kankan. Lẹ́yìn kan inú mi tún dùn pé irú ìgbésẹ̀ yẹn ó wáyé. Kí ni nǹkan tí mo ṣe gángan bí ọ̀rọ̀ yìí?
Àwọn respect tí kálukú wa ń fún yín náà ni Alukur'an tá à ń bọ̀ mọ́ yín.
Kí wàá ní ẹ fi ọ̀wọ̀ yẹn lẹ̀. Kí ni nǹkan tẹ̀mí ṣe gángan bí nǹkan tẹ́ ń fa yìí? Sẹ́mi ni kí ló kọ rẹ̀ ni? Èmi ni lóyà us mọ̀ tó sọ̀rọ̀ ni. Mi mọ nǹkan tó yẹ jọ fà, èmi ò sí Nàìjíríà.
Bá a ṣe ń bọ̀wọ̀ ẹ̀ máwọn bàbá tó bí yín lára. Ẹlẹ́ẹ̀kejì, ẹnìkan pè rẹ̀ ní US imam, òun gba inú Ìlọrin sọ̀rọ̀ ní àbí gbogbo Kwara State? Ó lè gbẹnu gbogbo Kwara State sọ̀rọ̀. We want Sunday Igboho, we want Ìrù Ẹkùn in Kwara State. À ń fẹ́ bàbá Akéwùgbà Gold. This is the high time tó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Níjọ́ títa lọ́lọ́run sun Quran nínú nìbàdàn, ṣe ń pẹ́ lọ́rin ni wọ́n ti lọ arrest ẹ̀. Ọ̀rọ̀ Kwara State kàn yín o, ó kàn yín o. 18 people ni wọ́n kó nínú community mi yìí. Ó ti di oṣù 2 àtọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti kó wọn kalẹ̀. Torí tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní ibi tẹ́lẹ̀ mi máa ń kàmẹ̀ sí. Kò pẹ́ Islam lé, ó ń bú Islam ní, ń bú àwọn afá kan ní. Ṣé ẹ̀ tí máa wọ ibú nìsín? US imam àbí useless imam àbí kí ló ń pè yín? Àfa Àbíb, àfa Làbíb Lágbàjì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́. Ilẹ̀ ń yọ o, ilẹ̀ ń yọ o. N ti ń bẹ lọ́wọ́lọ́wọ́, ẹnájì ti ń bẹ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà yìí, ó kọjá àwọn ìlànà nìkan o.
Kí ni tiẹ̀ pẹ̀lú láàrin tí mo lórí mi? Síbí wọn náà lọ́jà sọ́rùn? Ṣé wàá fàyè náà lọ́jà sọ́rùn? Kí n tèmi bí ọ̀rọ̀ yìí gangan? Ẹni kó mú fídíò ẹyọ kan wá, káfà yìí mú fídíò ẹyọ kan wá tọ́lọ̀ tó ń sọ yìí fi kàn mí. Àti ní gbólóhùn ni, àti ní ọ̀rọ̀ ni, àti ní èrò ni, pé kéèyàn ti ẹ̀rọ nǹkan mi mọ̀ ń pa nǹkan yìí. Èmi tí mi ò sí Nàìjíríà, tí mo wà ní London bí, kí ni ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ yìí fi kàn mí nísìn? Kí ni mo fi ní ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí gangan? Ṣé tí mo fi ní ọ̀rọ̀ ń bẹ̀ ni pé mo jọ́mọ Ìlọrin ni, àbí mo jẹ́ àfáànù Ìlọrin? Ṣé mi nìkan làfáànù Ìlọrin ni? Nínú ẹni tó kéré jù láfàánù Ìlọrin láyé ilé lónìí, èmi ni. Mi síwájú kábàá ní pé àǹgbà tó ń wà wájú ni wọ́n fi lọ pé wọ́n ń dákọ̀ rẹ̀. Ó rí adúrà àwọn èèyàn tó wà wájú ni. Àti pé kí lọ́rọ̀ yìí fi kàn fáà gan? Ọ̀rọ̀ state ni.
Káti aláfẹ́fọ́ kí afẹ́fọ́rọ̀ yìí kan àfa kan nínú Ìlọrin gan, ọ̀rọ̀ state ní governor àti àwọn tẹ́jọ́ fọ̀rọ̀ náà fọ̀rọ̀, kò kan àfa kankan, kò kan síngú ẹnìkan. Ọ̀rọ̀ yìí kò kan. Nígbà tí wọ́n kọ́ gbọ́ làbárí yẹn kí wọ́n ní Sunday Igboho fẹ́ wá sí Kwara, wọ́n ní governor ní kọ́ mọ́ ní ah, fún kíni kí ni wọ́n ní kọ́ mọ́ wá sí? Èmi náà gbọ́ ńgbà yẹn, èmi náà gbọ́ làbárí, because anything tó bá ti wà lórí social media, rumor ni ẹ máa gbọ́ náà ni. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ẹ lè sọ àfi tẹ́ bá rà wọn tán lọ́rọ̀ gangan wọn ní àbẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Gbogbo ọ̀rọ̀ orí kíní ìkọ́ni ẹ̀ máa ń gbàgbọ́ nítàbá yìí wí nísìn sẹ́mo bí kíyàn bí mi ò tẹ́ ọ mọ bí nǹkan tí yẹn lè sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí yàrá yìí sọ yìí. Kábàá yìí tó jáde, kó tó jáde ṣe fídíò yìí, ṣe bóyá kó rí kíní kan tí ó tẹ̀ ní evidence. One, ìsínlé. Second, mi ì ṣe fídíò. Third, mi ì dásọ̀rọ̀, mi ì tẹ́ ẹ̀ mẹ́rin kan ní ọ̀rọ̀ yìí gangan tèmi àti ó sọ̀rọ̀ lẹ́yìn ẹnìkan ṣoṣo tí mo mọ̀ tán pè mí pé àwọn wà ńlọrin o, kankan gbá o, pé àwọn wà ń Kwara o. Chief Sunday Igboho àtàbúrò wọn Abdulkabir tajọ sọ̀rọ̀ tí ní ah, mo yóò dẹ̀ dùn mí o. Mo tún ní ah o, ká ní mo wà lé ní ah o, kí ni tí ń dùn mí kẹ́mi ò sí nílé? Kí ló kẹtẹ̀ mi pẹ̀lú tábà yìí wí? Mi ì mọ nǹkan pa nǹkan yìí fa, mi mọ nǹkan tẹ́ bá ti ní nǹkan mi tẹ́ bẹ́ ṣe, ẹ lọ ṣe lọ́yà ọ̀tọ̀. Ọ̀rọ̀ tí ó kàn mí lẹ́yìn fi kàn mí. Mi ń ṣe lọ́yà, mi ń ṣe jọ́ọ̀jì, mi ń ṣe ẹni tó pè yàn sẹ́jọ́. Tálọ́ lọ́hùn ẹbí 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 tálọ́ lérè nígbà tó tiẹ̀ fọ́nà sójú gan tí ó bà mí ló kọjá tó kọ tí kàn yẹn lágbára gan tó lọ fáírà. Mo ní mo yẹn lágbọ́n ní mo filẹ̀ kókó máa lọ, tí mo tún di ẹlẹ́bi àwọn èèyàn kan, tí mo tún lọ níjà àwọn gan tán fèsì mi pẹ̀lú ìjà. Àwọn tọ́lọ́run ti parí tiwa nínú wọn, wọ́n wà. Àwọn tí wọn parí ẹ̀dùn ní pẹ̀lú mi nítorí pé mo ní mo yànjá tọ́lọ́run, wọ́n wà nínú àwọn èèyàn wa. Àwọn àìmọye àwọn èèyàn tó ń bá mi jà tó ta Ọlọ́run lẹ́yìn ìgbà tí ta Ọlọ́run kò ní inú ọ̀rọ̀ yẹn tán, àìmọye nǹkan tó mí tó ti ṣe. Ìgbà pé ọmọ rẹ̀ ni pé màmá, ẹ sọ fún àṣìṣì nǹkan tí ń ṣe yìí mi láìkẹ́ ẹ wo tó ti ń gbé fọ́tò mi sí. Ókè nísìn, nígbà tó ṣe fọ́tò ní tó ṣe kíní pósítà nísìn táwọn àwọn èèyàn kan rí tó wọ́n tẹ̀lé sí mi ni wọ́n ní kí n wo nǹkan tá a ṣe ṣe. Mo ní ah, mo ní kí ló dé tó fi ṣe báyìí? Wọ́n ní wọ́n pè lẹ́jọ́. Mo ní ah, kí ló tún ṣe? Wọ́n ní wọ́n bẹ̀ sìn jẹ́ gangan. Wọ́n sàtàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún mi. Mi ì mọ̀ ń parẹ́ gan, mi ì mọ̀ di sí àwọn tó ń sọ káwọn fẹ́ bàṣẹjọ́ gan, èmi ò mọ̀. Nítàfà yìí wí yìí nísìn, gbogbo èèyàn tẹ́ wà ní ìlú wa lọ́nà bẹ̀yẹn, ẹ bí àfáà yẹn ní kó mú just a video jáde tí ó sọ pé mo fi ní contribution nípa nǹkan tí ń sọ lọ́wọ́lọ́wọ́, mi mọ̀ ń parẹ́. Kó jẹ́ kí fídíò yẹn má ju 1 second sí lọ, àbí audio àbí ohun, mi mọ̀ ń pa kankan tó jọ wọ́n báyìí. Ẹni ń dákọ̀ mi lẹ́mẹ̀wàá. Kí ni mo fi tọ́ sí kẹ́ mọ́ dákọ̀ mi bí ọ̀rọ̀ yìí? Ṣé nítorí pé mo jẹ́ wọn lọ́rin àbí mo jáfa kan nù lọ́rin? Ṣé wọ́n sọ fún yín pé mi number one lọ́rin ni? Àìmọye àwọn èèyàn tán wà wájú wa, ẹ rí wọn dákọ̀, èmi lè wá ń dákọ̀. Kí ni tèmi ń bi ọ̀rọ̀ yìí nísìn? Èmi tí mo wà ní London tí mi sí Nàìjíríà láti bí oṣù kan, ọ̀rọ̀ fáyé ò yé mi o. Ẹ̀yin èèyàn ẹ lákùn tó ẹ bá ń yẹ̀wò o, torí mi ò wọ́n lọ́sàn nǹkan tábà yìí ń wí. Mi ò wọ́n lọ́sàn ẹ̀ ìbá pè Sunday Igboho gan sìn àbí àbúrò wọn pé kí ni nǹkan tí èmi àti yín jọ ń sọ lórí ọ̀rọ̀ wíwá tẹ wá, tínú mi tún dùn, táwọn náà tún ní ó dẹ̀dọ̀ àwọn tí mi ò sí nílé, àmọ́ àwọn padà wá pé àwọn wà kí mi nílé ní Sunday Igboho gangan. Mo léyìn ẹnu àwọn tán pa nígbà tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀, tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ nígbà yẹn tán lọ pa àwọn èèyàn ní Òkè Ọdẹ àbí kí wọ́n gbé ẹ Òkè Ọdẹ, àwọn èèyàn mi kún bẹ̀ gbáà gbáà. Mo lọ́mọ kéwù, mo láwọn èèyàn, mo láwọn àwọn family mi wà ń bẹ̀ tí mo ṣe fídíò ńgbà yẹn, táwọn tẹnìkan wíwí kú kí wọ́n ní pé ọba kan lọ gbàbọ́n lọ́wọ́ àwọn èèyàn. Mo ní ọba wo? Tí mo jáde tí n sọ̀rọ̀ tán ní ẹnìkan lọ gbàbọ́n lọ́wọ́ àwọn ọlọ́dẹ làwọn pípò ìfi káwọn mọ́. Tí mo jáde tí mo ṣe fídíò, ẹ rí yẹn kẹ́ bí kí mi o, ẹ rí yẹn kẹ́ bí kí mi. Èyí tí ń tẹ̀ wá mọ̀ nǹkan kan pa ẹ̀ nísìlẹ̀ wá fi ń bú mi wáyé tẹ̀ mọ́ ń ṣe báyẹn yẹn. Ṣe àti báyìí nísìn tí máa wá di kí n bá lọ pé lọ́yà tí n bá pàfà ìṣẹ́jọ́ ipe ó ń bà mí ló kọjá nísìn, ṣé àwọn pé ẹ̀yìn yẹn ẹ wà níyàn jí dé. Kí ló dé? Kí n tèmi bí kí ní nísìn? Àfáàsì làfáà yìí. Kí ni mo ṣe gangan? Èmi tí mi ò sí ní nàrá ní ẹlẹ́kẹ̀ẹ́ mọ́ gbọ́ lọ, ẹlẹ́kẹ̀ẹ́ mọ́ gbọ́ lọ.
Àbú oníláwà ní o.
Àmọ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kí lè láàrin ṣe fún yín kẹtẹ́ fún láàrin? Kí ni ó láàrin ẹtún nísìnyí? Àbáyé tí wọ́n rí pé bí tóun lọ yẹ pé òun fi ṣẹ̀wọ̀n láàrin. Kí ni ó láàrin ṣe fún yín kẹtẹ́ gbó láàrin? Kí ni ó láàrin ṣe gẹ́gẹ́ gbó láàrin? Ṣé bá fa lẹ pé ayín ṣé ẹ gbèsòkọ lọ ní kẹ́ẹ̀tẹ̀ ọ̀gá ẹni tí mo fẹ́ àtàkì, kí ló ṣe ní iṣẹ́ ní tìfà kóyà níbi motion, níbi ọ̀rọ̀ yìí gan? Mo tún wà nínú ẹni tí nǹkan tó ṣe yẹn dùn mọ́, tí ì tiẹ̀ mọ̀ kẹ́ nìkan lè sọ pé kò dáa, torí mo wọ́n pé kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ pé kò dáa níbi nǹkan tó wà nílẹ̀ yìí. Èmi ò rí nǹkan tó fẹ́ sọ pé kò dáa níbi nǹkan tó fẹ́ pé àwọn èèyàn ń pààyàn, wọ́n dẹ̀ lọ ká wọn tọ̀ wọ́n mọ́ pé kán lé wọn dànù. Mo wà nínú ẹni tí ń gbógun ti àwọn nǹkan burúkú yìí. Àwọn DSS nílọrin wọ́n pè mí lórí ọ̀rọ̀ yìí tán sọ pé tán, because ìgbà tí mo ṣe wá sí kan ní kílógún tí ń jẹ́ ní Ìbàdàn, inú wọn wá dùn pé àwọn láti rí mi ká ṣiṣẹ́ in conjunction, káwọn náà máa finú fílẹ̀. Kí lábàá yìí ń wí? Èmi ò tẹ mi tẹ mọ tí sọ gan.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ́lá òun ṣe ń pọ́n yín létí, gbogbo àdẹ̀ ń pọ́n yín lé yẹn, ẹ dúró lórí bẹ́ẹ̀.
Ìyàwó àbùkù ó ní mo wù gangan tí mo fẹ́ kábùkù lọ́wọ́ ti àfáà yìí gangan? Ṣé mo mọ ẹyin rí ni? Mi ìdílé yín rí, mi ìmọ̀ kankan pa rẹ̀, mi ìmọ̀ kankan. Tẹ́ bá ní nǹkan kan mi tẹ́ fẹ́ ṣe tó wà lẹ́mìí, ẹ lọ bẹ̀rù dàrẹ́tì. Kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn nǹkan tẹ́ ń fa yìí gan? Kódà kódà náà, ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kásámì ni, ọ̀rọ̀ dàbí ọfà ni, tó bá ti jáde kò lè padà wá mọ́. Wáyé tẹ́ ń blackmail, tẹ́ ń bá mi lórúkọ jẹ́, nǹkan tí mi mọ̀ ń parẹ́. Nǹkan tí mi mọ̀ ń parẹ́ ẹ̀ ń sọ wọ́n ní nǹkan tí yẹn bá jẹ, wọ́n máa ń bá nù gbẹ rẹ̀. Kódà kó jẹ́ kí fídíò ẹ̀yọ̀ kan ní bá ṣe, àbí àdásí ọ̀rọ̀ kan ní gbangba àbí kọ̀rọ̀, ẹ mú jáde. Èmi gẹ́gẹ́ wà nù nǹkan tí èmi gẹ́gẹ́ wà nù èèyàn tí irú ìgbésẹ̀ yẹn dùn mọ́ mi. Tí ẹ rí nǹkan kan tó dá lábẹ́ mi, kí ni mo kí ni èèyàn lè rò gan tó lè wà lábẹ́ pé ẹnìkan fẹ́ gbé ogun ti irú nǹkan tí ń ṣẹlẹ̀ yẹn, tí wàá jẹ́ nǹkan tí ò da lè yín wàá rò pé nìkan ìtàn ṣẹlẹ̀, ìtàn ṣe yẹn ó dùn mọ́ mi bí kẹ́ pé mo wà ń bẹ̀ gan ni kájọ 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 wọgbó tì wọ́n. Bọ́lá ń ṣe déjà tèmi nìyẹn. Kí ni mo ṣe pẹ̀lú nǹkan tábà yìí wí? Mi ì mọ kankan pa nǹkan yìí fa. Wọ́n láàárọ̀ yìí táwọn afá pè mí tó sọ fún mi pé kí n gbọ́ ọ̀rọ̀ wo mo dá sí ní Kwara, mo ní ọ̀rọ̀ wo ní tèmi tẹ ọ̀rọ̀ tèmi tẹ ń rò pé wọ́n sọ. Àfa kan láìpẹ́ yìí tó jáde tán ń dákọ̀ mi pé kí n dákun ọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí, kí n má dá sí, pé àwọn ti mọ̀ mí léèyàn tó dáa, pé láti ilẹ̀ mo máa ń settle matter ni, mi kì í dá sọ̀rọ̀, mi bú oníṣẹ̀ṣe rí, mi bú Kírísítẹ́nì rí. Kódà mo wà nínú àwọn tó máa ń settle matter nǹkan kan gbá o, pé àwọn tí wọ́n dálẹ̀ kí n jẹ́ kán fèsì warranty wọn, kí n má dá sí ọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn sẹ́ni fídíò yẹn sí mi, mo ní àtàlàfà yìí, mo ṣe ń wojú yẹn kí mo dá ojú yìí mọ̀ bákan bákan pé tàlàfà àwọn tó kódà àbáyẹn tó dákọ̀ mi gan sọ̀rọ̀ hàtàn, wọ́n dákọ̀ mi báyìí ni pé kí n má dá sí ọ̀rọ̀. Èmi máa ń fáwọn àfàlẹ́ sí ọ̀rọ̀ láàárọ̀ yìí, láàárọ̀ yìí, ọ̀rọ̀ láàárọ̀ yìí ni pé àfáà yẹn kàn fún mi ní ìmọ̀ràn ni, kò dẹ̀ mọ̀ pé èmi ò dá sí nǹkan kan. Ẹni yẹn ló béèrè fún pé tá a bá tó ká wá sí ibi, tá a bá débi ni pé kájẹ́ kó òun mọ̀ lèmi fi pè pétọ̀ àwọn àti débi yìí o. Nǹkan kan ní tí mo yìí tí sọ anything gan lórí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe gan dì sí mi, tí sọ anything lórí ọ̀rọ̀ wọn gan, mi tí sọ ọ̀rọ̀ yẹn ó korò ní o, ọ̀rọ̀ yẹn ó dùn ní o, yóò gùn ní o, yóò kúrú ní o, kò ní í dáa ní o, yóò dáa ní o. Mi tí ẹ̀ tí sọ anything lórí ọ̀rọ̀ wọn. Ẹni tá a pè lápè, mo ní àfáà yẹn kàn jáde láti fún mi ní ìmọ̀ràn ni ipe torí báwọn ṣe mọ̀ mí sí, ó ka iye àwa táwọn mọ̀ ipe àmọ́ à ń gbà kí wàhálà ṣẹlẹ̀. Ó dáa, èmi ṣe ń bá Sunday Igboho ṣe, Ọlọ́run ló mọ iye àwọn ṣẹ̀ṣẹ̀ tó máa ń pè mí, tájọ lájọṣe, tájọ máa ń sọ̀rọ̀ kí ni kàn fún mi lọ́gùn òun fún mi kankan o, tó máa ń pè mí, tó máa ń sọ pé bàbá ó dáa, níjọ́ tí Ọlọ́run wà nù wàhálà yẹn, ṣé èmi ni mo yọ? Ṣé èmi ni mo yọ Ọlọ́run bẹ́ẹ̀? Ṣé èmi mo yọ ń bẹ́ẹ̀? Ọlọ́run ló mọ iye nǹkan tí mo fèsì lórí ọ̀rọ̀ ta Ọlọ́run. Mi ò bẹ́ẹ̀ náà kan jà. Làfáà yẹn ń rí fáà sí pé làfáà tó fún mi mọ̀ràn yẹn ń sọ fún mi pé kí n má dá sí i, àwọn tán dá ẹlẹ́kẹ̀lẹ́ kan dá fèsì ẹ̀. Ó dẹ̀ ń ka iye àwọn tán dá ẹlẹ̀ ní àfáà yẹn Fídíò yẹn lè mú àlòkè àwọn àfa wa ní Àgbàjì náà ń tọ́ka sí ìmọ̀ kí fídíò yìí ni. Mo ní sáfà yẹn dúdú báyìí, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni kí àfà yẹn dúdú báyìí. Mo ní ah, mi ò dá sí ọ̀rọ̀ kankan Kwara torí ìyọ̀n sáàgbọ̀dọ̀ mọ́mọ́ tí ó sọ. Nígbà tí mo ti débí nísìn, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ tó jẹ́ wá sí ìta, mò ń travel out ni, mo lọ sí wá sí káàkiri ni. Mi ò tí èyí tó jẹ́ kókó tí mo ṣe tàbí tó jọ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ táwọn fa Nàìjíríà kò ju jọ́ta kọ́lá òtún bọ̀bọ̀ yẹn lọ pé àti débí yìí o. Àgbà tí mo tún fèsì níbí fún ọmọ tọ̀hún yẹn pé kẹ́ ẹ rọra o, because mi sínú àwọn fíktìmù, àwọn èèyàn tí wọ́n ń fa wàhálà tó ń dá wàhálà lẹ́mọ́ wà kódà mo wà náà tó máa wò pé àbí kò dáná tó ń wà. Èmi sì rò pé kíkà ọkùnrin ṣe tiẹ̀ náà ni, because ibi táwa gbé lọ́hùn, èmi ò rí wàhálà bí nǹkan yẹn tí bá kí ẹnìkan bá wá mú wọn padà ń tanu bá nǹkan tí yẹn gbé dání ní ara lè mọ̀tà yẹn pé àwọn tó ń sọ̀rọ̀ yìí wáyé tó fi ń ṣe báyìí làbá yẹn ń jáde fún mọ́ fún àwọn afá pé èmi bẹ́ẹ̀ ni mo mọ̀ afá yẹn pé afá yẹn dúdú báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni pé táwọn afá fi wọlé ni pé kí ni mo dá sí nínú ọ̀rọ̀ Kwara. Mo ní èmi ọ̀rọ̀ Kwara, mi ì dá sí nǹkan ní ọ̀rọ̀ Kwara, ní ìmọ̀ nǹkan tí mo dá sí nínú, mo ní ìdá sí nǹkan ní ọ̀rọ̀ Kwara. Mo ní wọ́n ní àwọn aláfa kan tí ń sọ̀rọ̀ ní tí ń dákọ̀ mi. Mo á ní àwọn tí mo àfáà yẹn pé àfáà yẹn kàn fún mi mọ̀ràn ni kankan. Àṣẹ ìtẹ́mi wí kọ́ láwọn àfáà ń wí, àṣẹ ìlànà àfáà ń wí. Kí ló kàn mí níbi ọ̀rọ̀ yìí níṣẹ́ ẹ̀dá ẹgbàá mi tábà yìí ń wí? Sẹ́mi ni Sunday Igboho ni? Ṣé àbẹ́mi ni? Èmi ni gọ́ọ̀mẹ̀ntì, èmi ni ìjọba Kwara. Tíjọba Kwara tó ń wí náà nísìn ẹ̀ tí ìdíbẹ̀ kẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ rí òdodo ọ̀rọ̀ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tó yọ ọ̀rọ̀ social media yìí, ó ṣòro tẹ̀lé, èèyàn kàn á ṣe àwọn èèyàn ni, èèyàn tún lè ṣẹ̀yàn kó tún dẹ́wọ̀n látara pé kò wádìí ọ̀rọ̀. Ẹ mọ̀ gbọ́.
Dúró lórí bẹ́ẹ̀. Ẹ dúró, Nigeria is bleeding, ìlú yìí ń ṣẹ̀jẹ̀.
Ta ni ò mọ̀ pé Nigeria is bleeding? Sẹ́ni ẹ̀ sọ fún mi pé Nigeria is bleeding. Ọ̀rọ̀ tí mo ti sọ nípa ọ̀rọ̀ yìí, tí bá ṣe pé mo jẹ́ nìkan tí kò wọ́ọ̀rì, kò yẹ kó tẹnu mi jáde. Àfáà tí ń lọ tí ń bọ̀ kan ò tí sọ rí. Àfáà tí ń lọ tí ń bọ̀ kò tí sọ rí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, àfáà wa ìmáàmù tẹ́ ń sọ̀rọ̀ yìí sìn, sẹ́yìn pàdé wọn rí? Sẹ́yìn pàdé àwọn kí bandit wọn, sẹ́yìn pàdé wọn rí? Ẹ̀yin ò pàdé wọn rí. Èmi pàdé wọn tó ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún. Tẹ́kẹ́ Ọlọ́run ní yọ wá, tẹ́kẹ́ Ọlọ́run ní yọ wá nínú igbó lọ́nà kìsí mẹ́yẹn. Mo ń bọ̀ ọjọ́ kan ni ní yẹ ẹ̀jì náà ni mo ń bọ̀ ni mo lọ sí wáàsí ní Kìsì là ń darí bọ̀. A kó ní Kìsì bí aago 10. Mo ní mo fẹ́ dé Ìlọrin because mo ní wàsálẹ̀ ńlọrin nínú igbó, táyà wá tó fọ́. They are like 300 tó wà lórí ọ̀kadà. Wọ́n dẹ̀ gbé àwọn kìnnìkọ́rùn, àwọn ọmọ ní àwọn ìpìlẹ̀, àwọn kéèyàn náà ń bọ̀. Ìwọ̀n ní ẹ̀yẹ àwọn dà. Èmi jókòó sínú mọ́tò, àwọn ọmọ wà ní ìta, wọ́n wá mú sí yọ táyà. Ah, mo ní nǹkan dé lónìí. Àwọn náà dẹ́rìn, wọ́n fẹ́ wo àwọn tó wà ń bẹ̀ kọ́ wọn àka mọ́ mọ́tò. Mo lè jáde pẹ̀tọ̀ ikú kò lè pàgbà táwọn bá kó lórí ẹ̀ ń bẹ̀ jẹ́ yẹn lágbára. Gbogbo àwọn tó wà ní gbèrègbèrè oko yẹn, táwọn ilé wọn wà nítòsí, wọn ò dáhùn, wọn ò tiẹ̀ sọ sí anybody. Kàkó sáà wà sálà fúnra rẹ̀. Sẹ́yìn pàdé wọn rí. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí tẹ́gbọ̀n kékeré inú kan bídì yìí, ó gbé àbúrò tèmi lọ àlìkíámọ̀ tí wọ́n gbé tán gbé òun àtọkọ rẹ̀. Ìgbà tó yá wọn padà filẹ̀, àárẹ̀ rẹ̀ ló kú sí. Ní Kaduna. Mo wà nínú àwọn tí ń jáde tí ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí okòó ẹlẹ́fẹ̀ẹ́ ṣẹlẹ̀. Mo wà náà tó jáde tí ń sọ̀rọ̀ yìí nìkan àwọn ọmọ lọ wá fídíò yẹn wá tí mo ń ṣépè, tí mo ń sọ gbogbo ọ̀rọ̀ gan náà ni mo rẹ́ nìkan tí ń sọ pé ẹ̀yin àfa lọ́rin àríkẹ́ sọ̀rọ̀. Mú ní ẹ̀yin èèyàn, ní tíyẹn bá ṣe, àfi tíyẹn bá ṣe tí ò dálẹ́ máa sọ, ní tíyẹn bá ṣe ẹni fi kíyàn láyé rí nílùú tẹ́kẹ́ mi máa ń wá gbogbo ọ̀nà bẹ̀yẹn, ọ̀nà mi ni gbogbo ọ̀nà òkè ọdẹ nǹkan kan bàbá ńlá kankan yẹn, gbogbo ẹ̀ ọ̀nà mi ni tí wọ́n á ṣe wá sí ń bẹ̀. Níta àwọn afáyín sọ yìí, mi ò mọ̀, èmi ò tiẹ̀ rí dábàá wà láìtàláì, mi ò rí níta sọ yìí, mi ì tiẹ̀ lálàá rí.
Mi ì sọ lọ́rọ̀, mi ì rò lérò. Ọ̀tọ̀ ní pé kéèyàn sọ nǹkan, bóyá wọ́n gbọ́ àbí wọ́n gbọ́ ní ọ̀la, kéèyàn tiẹ̀ rò ó gan pé ẹjẹ́ á rò pé n tẹ́ ẹ̀ sọ yìí pé kó jẹ́ pé mo rò ó ni. Mi ò rò ó lérò. Inú mi tó dùn pé Ìgbòho wá sí Ìlọrin, tí mo tún títún dùn mí pé wọn ò bá mi. Táwọn náà ni wà pẹ̀lú ògbọ́n náà, bàbá, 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 mò ń padà bọ̀, màá délé yín báyìí ní Chief Sunday Igboho. Ẹ pè wọ́n náà, n bá pè wọ́n wọlé nísinsìnyí, but fídíò fóònù tí mo fi ń play kìíní yìí, òun náà ní fi pè wọ́n. Tó wá gùn mú lè padà pè wọ́n ní ìsìn láìpẹ́ yìí bí kí n tèmi pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí gan, ìmọ̀ kankan pa nǹkan ìfà ẹ mọ̀ gbà mí. Ẹ mọ̀ gbà mí, ìmọ̀ kankan pa kìíní ìfà. Ẹ tún mọ̀ gbọ́.
Ń ṣe ẹ̀jẹ̀ kékeré, àwọn táwọn èèyàn ti sọnù, Ọlọ́run ló mọ yí ẹ̀.
Àbá nǹkan tẹ́ ń sọ yìí, ẹ pé Yèyé Oge, ọmọ mi ní Yèyé Oge, ọkọ rẹ̀ mú tímọ́tímọ́ mi báyìí ni, tímọ́tímọ́ mi báyìí ni ọkọ Yèyé Oge tí máa ń wálé mi wọn àti Yèyé Oge gangan fúnra rẹ̀ tán pàkàlẹ̀ báyìí. Mo dẹ̀ ń sunkún ní ọdún yẹn, nígbà yẹn mo wà lọ́dọ̀ yìí náà ní nǹkan yẹn happen. Ẹ bí Yèyé Oge, ọmọ mi ni. Kí ló dé? Ẹ̀kan sáà mo kàn rí ni pé mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ jù, mo kàn rí ni pé ẹ̀kan sáà fẹ́ blackmail mi, kẹ́ bà mí lórúkọ jẹ́. Ta ni yóò sọ pé abẹ́rẹ́ rí nǹkan tẹ́ ń sọ ni? Ẹ jọ̀ọ́, bá mi mú fídíò kan, màá nídìí fídíò kan àbí ẹ̀rí kan tẹ́ fi ń sọ tẹ́ ń sọ yìí, torí wọ́n ní òkùnkùn sáà lè gùn kó nínú mọ̀mọ́ nínú ara rẹ̀. Nínú ẹni tí ìgbésẹ̀ tí Sunday Igboho gbé yẹn, òun ni mo wà.
Bí ẹlẹ́kẹ̀rin tó máa invade community tí wọ́n á kó àwọn èèyàn lọ, and you expect us to keep silent? Ṣé ẹrù ká máa dákẹ́? A lè dákẹ́, a lè dákẹ́ mí àwọn.
Ṣé gbogbo àwọn àárín yẹn ò tiẹ̀ kàn mí? Ibi tẹ́ ti ń sọ̀rọ̀ tèmi ló kàn mí. Normal thing lẹ́ ń sọ yìí, ilé tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, normal thing ni. Ẹ lọ wo fídíò tí mo ṣe yẹn nígbà tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀. Fídíò yẹn lágbára torí ọ̀rọ̀ ìtàn pè lọ́rọ̀, o ò lè sọ ọ̀rọ̀ kó má fi ṣẹ ẹnìkan kódà bí ó ní ju méjì lọ. Bẹ́ẹ̀ ni, tó bá wọn kó fẹ́ sẹ̀yàn, dákẹ́ ni. Tó bá wọn pé o ò fẹ́ sọ̀rọ̀ ṣẹ èèyàn, dákẹ́ ni. O ò lè mánéjì àwọn èèyàn láyéláyé. Tó bá ní o fẹ́ sẹ̀yàn, o lè fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa dùn máwọn ẹnìkan. Níbẹ̀ náà ló ti ráwọn tí ó tún máa dùn. Nítorí o lè ṣe tó fi ní sẹ́yìn ní kò dákẹ́. Níbi fídíò tí mo ṣe ń gbà yẹn, gbà tí ìṣẹ̀lẹ̀ ń fi ṣẹlẹ̀, tó bá lọ gbọ́, wọ́n rí àwọn èèyàn kan tẹ́ pé wọn ò ní láìkí tí mo ṣe bẹ́ẹ̀. Ẹ̀rù bẹ́ẹ̀, ìtara ẹ̀mí ló dẹ̀ ṣe mí tí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ mọ èèyàn mi pọ̀ bẹ́ẹ̀, Buhari àwọn ṣe kó ní èèyàn mi pọ̀ bẹ́ẹ̀ gan. Ṣe pé àwọn amúrin káàkiri gbogbo bẹ́ẹ̀ kó lágbà tí nígbà tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ lọ́wọ́, mo tún yìn lọ sí wáàsí ní ìlú àwọn ọ̀dọ̀ àfáàwà kàmá ìkìlọ̀ kan, àfáàwà yẹn, àfáàwà gbélépawó, wọ́n lè jẹ́rìí mi, gbélépawó tí mo gba ọ̀nà ìlú àwọn Mẹ̀gídá lọ, tá rìn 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 nínú gbó táwọn yẹn ní wàhálà yẹn ń ṣẹlẹ̀. Mo ní ẹ wo nísìn, àwọn tó ń retí wa, àwọn ń bẹ́ lu wọn, mo fẹ́ rántí ìlú yẹn ni. Tá rìn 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 rìn, tá wọ́n ní ká má gbọ́nà Ọ̀fà, pé ká má gbọ́nà Gbàjà, pé ọ̀nà yẹn ò da, àwọn bíbù yẹn dẹ̀ wà lọ́nà ẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ní ká wá. Àwọn ará ìyàwó mi tẹ̀ ní kí n má lọ. Mo ní àwọn bíbù yìí, àwọn tó pè wá yìí á bà wọ́n nínú jẹ́, ẹja lọ, ẹja lọ. Ibi tó wá lè lọ́nà àti mọ́ bọ́mọkùnrin, wọ́n á gba ọ̀nà ìlú àwọn Mẹ̀gídá lọ sàárẹ̀, wọ́n á gba sàárẹ̀ lọ. Á rìn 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 rìn, a lè ríbi sáré. Ọ̀nà yẹn náà ò fi bẹ́ẹ̀ dá púpọ̀ bọ̀, tó tún dáa ju ọ̀nà ti ọ̀nà Ìgbàjà yẹn lọ lọ́nà Yàrú. Ó tún dájú bẹ́ẹ̀ lọ. Kí ni mo ṣe níbi ọ̀rọ̀ yìí ní ìsìtàbà yìí? Ẹ̀yin èèyàn mi fẹ́ sọ̀rọ̀ jù báyìí lọ, kọ́sí mi fẹ́ pe àwọn èdè abuse sí yín. Ṣe ọ̀gá yìí náà ń pe àwọn èdè kan?
Ẹ̀yin tá àjọ jà, tá àjọ ṣẹra wa, wáyé tẹ̀ ń dakọ̀ mi? Kí lẹ rí? Ṣé mo ṣe fídíò ẹyọ kan ní tẹ́ rí tẹ́ fi gbà pé tẹ́ fi rí gbé? Ṣé ẹ dákun ní tí ọ̀rọ̀ Kwara tó kàn mí ni? Mo rí kíní fídíò kóòtù tí wọ́n lọ yẹn, mi ì mọ̀ kankan pa ẹ kàn ń dakọ̀ mi sọ̀rọ̀, ìmọ̀ kankan pa rẹ̀, mi mẹ́nìtì nípa rẹ̀. Ṣé n tó bá wá tí wá jẹ́ pé ó ń happen ńlọrin nísìn, èmi ni mo wà ń bẹ̀ ni, àbẹ́mi ni èmi ni number one ńlọrin? Mi ń jóye nílé ọba gan, ọmọ ọmọ ni mí, mi ò tí ọmọ ọmọ. Tẹ́ bá wò lọrin, ẹ rí i pé àwọn jahabis, àwọn afa pọ̀ ń bẹ̀ taburata. Ọlọ́nkan fowókọ́ tiwa sí etí àwọn èèyàn láti máa gbọ́ ni. Kì í ṣe pé àwa number one, mi ń jẹ́ number two, mi ń jẹ́ number three, mi ń jẹ́ number 10, mi ń jẹ́ number 30. Àwọn èèyàn pọ̀. Ẹnìkan sọ fún mi lẹ́yìn náà, àbíjọ́ òní sọ fún mi pé kí ni pé kílẹ̀ yín sẹ́yìn. Mo ní èmi ò pé ọmọ kéwì lèmi, mi ò tí èmi ò sí dàfa kọ́lọ́ ń jẹ́ kí n sáà mọ̀ wà lọ́mọ kéwì mi báyìí náà, kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn afa ká máa rí mi bí ọmọ lálùbáríkà, kí n máa ṣe ìdímọ́ sàlámù alẹ́kùn ìdímọ́ tó gé mi débi tí mo ń jọ́ ọmọ kéwù tí mo fi ń káàkiri ayé báyìí. So ó yìí dùn mọ́ mi. Ìjẹrin mo wà ní France, tí mo lọ sí France níjẹrin, so tí mo lọ sí program ń bẹ̀, ọmọ kéwù náà ni mo gbé débẹ̀. Kí ló dé làfà yìí fi ń dákọ̀ mi? Mo rí kódà kẹ́ni tó mọ̀ mí làfà yìí, èmi ìyìn dẹ̀ ní ìyìn ní ìsọ tì í, ṣùgbọ́n nǹkan tẹ́ ẹ lọ fọkọ mi sí, ẹ̀ ń bà mí lórúkọ jẹ́ ni o. Ẹ̀yin náà dẹ̀ bímọ, ẹ bímọ tẹ́ fẹ́ káwọn ọmọ yín làmì lakaláyé. Ní ìfẹ́ play fídíò yẹn tán, because tí bá play rẹ̀ tán, yóò padà dá fáà mi síbi kí n padà sọ nǹkan tí ó máa dùn yín, kí n dágbọ́ fúnra mi báwọn àbí táwọn tó máa ń gbọ́ kán máa gbọ́. Torí nǹkan tí mo fẹ́ mọ mú ní uslubu method kí ẹ máa sọ, kí n máa fèsì lé lórí ni. Tí n bá wá ń ṣe bẹ́ẹ̀ lọ, àwọn ibìkan bẹ́tẹ́ sọ lọ́wọ́ parí, ó lè padà mú mi sọ nǹkan tó máa dùn yín. Nǹkan tí mi mọ̀, ẹ̀dẹ̀ wá ló ń tag mi mọ́. Nǹkan tí mi mọ̀, èèyàn mọ̀ kankan pa rẹ̀, ẹ̀dẹ̀ ń tag mi mọ́. Báwo ni èèyàn kan ṣe wà tí ó wà dúndùn pé wọ́n fẹ́ gba àwọn èèyàn kan lẹ̀, kó wọ́n pé òun ò fẹ́ kán gba àwọn èèyàn lẹ̀, táwọn náà dẹ̀ rí àwọn èèyàn kan sùn kalẹ̀? Báwo ni í ṣe jẹ́ inú àwọn tí ó sọ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n bá sọ bẹ́ẹ̀, ẹ béèrè kí ló fà á tán fi sọ bẹ́ẹ̀. Kátẹ̀lé yẹn kan tako irú ìgbésẹ̀ yẹn àti ní kọ̀rọ̀ àti ní gbangba, kò gbọ́dọ̀ dé mi. Kọ̀sí Sunday Igboho tímọ́tímọ́ ń báyìí ní ṣe Sunday Igboho. Tí n bá yàrí nǹkan tí ó jẹ́ nǹkan àléébù ń bẹ̀, á yà dálẹ̀, àtúnṣà ni gbèlè ń ta sí. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù mọ́, because tí n bá ń lọ nínú ọ̀rọ̀ yẹn, ó máa pọ̀ jù. Àbá yóò padà wá rí pé ṣe báwọn ò bú mi bọ̀ tẹ́ ń lo àwọn àgbékalẹ̀ ebú. Nǹkan tí mi ò ṣe bọ́ wáyé tẹ́ ń di mọ́ tẹ́ ń di sínú ẹrù mi. Mo jókòó jẹ́jẹ́ mi bí mi ò sí, mi ò fa kankan. Wọ́lá ìyá wa kan, ìyá wa kan, ìyá ìfẹ́ dàpọ̀ ìyá yẹn, mo ò sí Nàìjíríà, àwọn náà send ẹ̀ sí mi. Ìyá kẹsẹ̀tì, àwọn náà send ẹ̀ sí mi. Àwọn èèyàn wà ń bí tán jókòó tì mí bí táwọn ń sọ̀rọ̀ tán wá kí mi, tán jẹ́ àwọn olóṣèlú, àwọn olórin Nàìjíríà wa. Ìkànnì àwọn olórin Nàìjíríà wa kan wà ń bí tó jẹ́ èèyàn ńláńlá náà wá kí mi. Ní n bá rí kíní yàtọ̀ wọlé, n bá pè é, n bá ní ah ah ah. Òun bá ní, "Àfa, kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Ah, nǹkan tí mo ń gbọ́ yìí ni." N bá gbé kúrò ní kíní airport, n bá tàn, wọ́n ní, "Ah bàbá, ṣé ẹ̀rẹ̀ mọ̀ ń pa?" Mọ́ ní mi mọ̀ kankan pa rẹ̀ n tán sọ yìí, mi tẹ̀ lálàrí rí. Gbàtí Sunday Igboho wà lọ́rin gan, tán wá sí Kwara gan, èmi àti wọ́n sọ̀rọ̀ tí wọ́n tó ń dùn tán, tí inú mi ń bàjẹ́ pé mi ì sí ń lé tán náà, wọ́n ń padà bọ̀, táwọn bá dé, táwọn bá padà wá pé àwọn wà kí mi, pé ó dùn àwọn náà tí mi sí ní ilé, pé ó dùn àwọn náà tí mi sí nílé. Àwọn bá ní, mo ní kí mo lè ṣe sọ̀rọ̀ yìí. Mo ní láàárọ̀ yìí sí ni àwọn fáwọn kí mi láti lọrin tán sọ pé ọ̀rọ̀ wo ni mo dá sí ń Kwara? Mo ní èmi kẹ̀, ìdásọ̀rọ̀ kankan ní Kwara wa. Mo ní ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mo ní ọ̀rọ̀ kankan, mi ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mo ń bọ̀, máa kí n padà. Mo ní mi ìdásọ̀rọ̀ kankan ní Kwara. Mo ní Èmi tí a rò pé ọ̀rọ̀ àfáwa kan táfà yẹn jáde tán ṣe fídíò tán fún mi nímọ̀ràn, tí bá rí fídíò yẹn ń bá play rẹ̀ pé kí n má dá sọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́bọ kankan, pé kí n má dá sí i, torí àwọn ọmọ bí mi ṣe wà tẹ́lẹ̀, wọ́n ka èmi àtàfà kan tí pé kí n má dá sí i, àwọn tán dá ọ̀rọ̀ yẹn lẹ̀, kí n jẹ́ kán fèsì consequence yẹn, pé kí n má dá sí i. Táfà yẹn mú fídíò kan wá bí ìmọ̀ràn fún mi pé kí n má dá sí i, torí àwọn ọmọ irú ipò tèmi wà àtàfà wa kan nìbàdàn tí wọ́n dákọ̀ àfà yẹn. Òun lèmi rò káwọn àfà alágbàjì sọ fún mi láàárọ̀ yìí, ìmọ̀ pé eléyìí ni wọ́n sá ní ọ̀rọ̀ òmùdá sí Kwara mọ̀dá ìdásọ́rọ̀ kankan Kwara, ìdásọ́rọ̀ kankan Kwara. Kí lẹ kí wàá forí mi bọ orú ọ̀rọ̀ báyìí sí àfà yẹ ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Ìmáàmù kò yẹ kẹ́sí báyìí o, because ẹ̀yin náà ń sọ sí ẹni pé tí mo ga dé yẹn asẹ̀fúnlẹ̀ lẹ́nu ara yìí, èmi ò tí kàkọ́ lọ́nà dákun kó lọ́ọ́ gbé mi ga. Kájẹ lẹ́fẹ́ sẹ́nu fídíò yìí kankan ní pé ẹ ti ẹ̀ wá rí kíní kan pé bóyá àbí mo ní nǹkan kan ń bẹ̀ tí mo ṣe àbí mo sọ̀rọ̀ kan lórí fídíò kan ni, you have to find my number ká pè mí ká ṣé Labib àmọ́ yín sí nǹkan bá yìí. Ibẹ̀ lẹ́tì wá gbọ́ kiri àti ìmọ̀ sí kankan òun sì ní sọ nísìn ibẹ̀ ká mú nǹkan kan jáde tó jẹ́ ẹ̀rí tẹ́ẹ̀fì sọ pé mo nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o. Àwọn ẹni kí wọ́n ṣe mọ́ ni o, n bá ṣépè níbi nísìn, àmọ́ má ṣépè fúnra mi ọ̀gá ń sọ bẹ́yìn náà. Tí n bá mọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí àti ní nínú ọkàn ni, ọ̀tọ̀ ní kí ọ̀tọ̀ ní nǹkan tí yẹn sọ jáde, ọ̀tọ̀ ní nǹkan tó rò nínú ọkàn. Gbogbo àlámọ̀rí mi kò bàjẹ́, àmọ́ tí n bá mọ̀ sí olólùwàgbọ̀ àlámọ̀rí mi kò mọ̀ dáa. Mi mọ̀ sí kankan tẹ́ ń sọ yìí, mi mọ̀ kankan pa rẹ̀. Sẹ́gbẹ́ ìtẹ̀sẹ̀ ó yẹ kí mo lè sẹ́gbẹ̀ fúnra mi yẹn, ó yẹ kí n fún yín nípè padà ní bọ̀ mi ní ṣe bẹ́ẹ̀. Kí ni nǹkan ẹ̀yin náà ẹ jẹ́, ó yẹ kẹ́ tiẹ̀ gbé sùn lágbàgbà, ṣé mo lè wà nínú irú àwọn nǹkan báyẹn pẹ̀lú bí ẹ̀ báwọn yẹn ṣe mọ̀ mí sí kí mo fẹ́ kí nǹkan rí mi bá nǹkan jẹ́ láyé mi rí. Ta ni Ọlọ́run tó lọ fi mí síbi, tó fi mí síbi kíní pósítà kan tó ṣe? Ẹnìkan sẹ̀dẹ̀ sí mi láàárọ̀ yìí náà, mo ní kí ni, mo ní kí ló ṣe tó fi ṣe bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n pè lẹ́jọ́. Mo ti bẹ́ẹ̀ ìkan báyìí tí máa ń kọrin náà ni wọ́n pè lẹ́jọ́, wọ́n pè òun náà lẹ́jọ́. Èyí tí máa ń kọrin kan báyìí tó ó gbé kíní kòkò àṣejẹ tó fẹ̀yìn sí, ó gbé lórí Al-Qur'an. Gba tí èsì ìwé tẹ̀yìn ń lò, ó bá ṣe báíbù bẹ́ẹ̀, èmi ò rí kíní yẹn láyé rí mi rí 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 tó dé kíní àwọn kíní Facebook yìí, èmi ò ní ìsàmù pẹ̀lú ẹ̀. Mo kàn máa ń sọ̀rọ̀ ńbẹ̀ ni mi ń wò. Wọ́n á ní kí ló wá tún kan ta Ọlọ́run náà, wọ́n lóun náà òun náà practice kíní kan tó bẹ̀sìn jẹ́ kankan, mi ì máa ń pa rẹ̀. Ó da ẹni nǹkan tí yóò máa ń pa rẹ̀ wáyé tó fọ́tò mi síbẹ̀. Ẹ lákẹ́ ìmájẹ́ ẹ̀yin ẹ̀yin yẹn, ẹ wo kíní yẹn wò nínú làákàyè. Kí ló ń ṣe nígbà ok, kí ni èrò rẹ tó fi fọ́tò mi síbẹ̀? Mọ́mì ta Ọlọ́run ti kí mi láàárọ̀ yìí o. Mọ́mì ta Ọlọ́run wọ́n ti kí, mo lè play ohun wọn o. Wọ́n ti kí mi tó ti send fọ́tò sí mi lára kún bàbá o, tán kí mi ní àmọ́mọ́ wa nǹkan kan tí mo kí wọn dáadáa, mo lè play ohun wọn o. Èmi àti wọn ò sọ̀rọ̀ báyìí o, bọ̀ wọ́n send fọ́tò sí mi. Ìyá yẹn ìyá dáadáa ni wọ́n máa ń kí mi, tí wọ́n máa ń kí wọn gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Ìyá tó bí Ọlọ́run ni mò ń sọ o. Wáyé tó wá ń fi mí síbi kíní tó fẹ́ ṣe jáde? Ẹlẹ́kẹ̀ẹ́ wo àwọn nǹkan báyìí, nǹkan ok, ṣé kọ́lọ̀ yẹn bá lè lo fáyírà ló fi fi mí sí ni? Àìmọye fídíò míì náà tí mi ní lọ́rọ̀ ńbẹ, wọ́n dẹ̀ lẹ́fọ́tò mi mọ́. Àìmọye nǹkan míì náà mi ní nǹkan kan tí mo ní ńbẹ, àti ní contribution ohun ni, àti ní contribution iṣẹ́ ni, mi ní. Màá kàn gbọ́ fídíò ohun, màá kàn gbọ́ láti lẹ̀ délé, màá rí pé ọ̀rọ̀ yìí èwo ni mo ní bẹ̀ tán fi lẹ́fọ́tò tèmi mọ́ nísìn. Mi ò ní kílẹ̀ bàbá yìí, wàláhì Ọlọ́run nípa ti ń jẹ́ o. Nǹkan tẹ̀sí yẹn ò dá o, ntẹ̀sí yẹn kò dá o, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ o. Lẹ́nu ara yín sẹ́yìn náà sọ pé ibi tẹ́ ga dé yìí, mo ah kai, kò dá o, kò dá o, kò dá o, kò dá o, nǹkan tẹ̀sí yẹn ò dá o. Wàláhì mo ṣe ń tẹnumọ́ kò dá, kò dá, kò dá yẹn, ọ̀rọ̀ burúkú ló fẹ́ jáde lẹ́nu mi o. Mo kàn ń fi ìparagbólóhùn yẹn tẹ́ mọ́lẹ̀ ni o. Nǹkan tẹ̀sí yẹn ò dá o. Nǹkan tí mi mọ̀ sí wáyé tẹ́ ń fi mi sí, tẹ́ ń include mi sí. Sẹ́mi ní gọ́fúnà Kwara ni? Sẹ́mi ní gọ́fúnà Kwara ni? Tí wọ́n ń ka àwọn àfáà ní Ìlọrin gan, mi ṣe one, mi ṣe two, mi ṣe three. Ọlọ́run kan fẹ́ ọkọ̀ tí wọ́n sí tí ayé ni àwọn èèyàn pọ̀. Nǹkan tí mi mọ̀ sí, Jẹ́jẹ́ mi tún wá sí Nàìjíríà, mo jókòó jẹ́jẹ́ mi bí kájà á ní mo kéyìn sí Nàìjíríà náà, mi ò ní contribution ohun báyìí pé hello kìnìkan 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 tí n bá tún níyẹn náà pé ìsàn pé ọ̀tọ̀ ní kéèyàn mọ́ sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì kó máa sọ́n kọ̀rọ̀ tí n bá tún níyẹn náà, alámọ̀rí mi àti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé kọ́lọ̀ tó bàjẹ́, tí n bá wá ní Ọlọ́run lákùnmọ́ tó bàjẹ́. Kí ló dé báyìí tẹ́ ń ṣe báyìí? Mi fẹ́ fàyẹ̀ lọ́lọ́run lọ́wọ́ ni o, torí pé ìsìlámì àtẹ̀bàmí lórúkọ jẹ́ nǹkan tí mi ò ní, tí mo mí mọ́ kankan ń pa rẹ̀. Ẹ̀dẹ̀ wá ń ìfẹ́ play fídíò yẹn mọ́ ni o. Ẹ̀yin yẹn tí bá rí fídíò yẹn, ẹ máa lọ wò. Tí máa ń gbọ́ fídíò yẹn, èmi náà ní ìfẹ́ hàn, mo ní ìfẹ́ hàn, mo dẹ̀ ní àmọ́sà ìpadà sọ̀rọ̀ burúkú tí ò dáa, kò dẹ̀ ní jọ pé mò ń fèsì mọ́ yóò mọ àbí mò ń ṣàlàyé ọ̀rọ̀ mọ́, yóò jọ kí mo fẹ́ bú yín ni, torí pé ẹni tá a bá ń lára ń ta irú tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, èèyàn lè dá ilé ìgbé ẹ̀ṣẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe yìí. But ẹ wádìí gbogbo dájú kẹ́ tó ti gbẹ ṣe, ẹ rí ẹni tẹ́ ẹ fẹ́ fèsì gangan pé òun gangan náà ni ẹ dákọ ẹ̀. Tẹ́ bá dákọ ẹ nìyẹn fún nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò rò kó léwọ̀. But ẹni tí ò ní kankan àti ní contribution ohun àti ní contribution àníyàn, innamal a'malu binniyat, mi ìfàníyàn sọ, mi ìfọ̀rọ̀ sọ, mi ìfohùn sọ, mi ìfìṣe sọ, mi ìmọ̀ kankan pa tẹ́ ẹ̀ sọ yìí, ẹ̀dẹ̀ fi mí sínú ọ̀rọ̀. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ lójú báyìí lọ, ẹ kí n dákẹ́ báyìí, ẹ kí n dákẹ́ báyìí, because tí n bá ń lọ jù, ọ̀rọ̀ yẹn máa padà máa ya. Mi ì dẹ̀ ní èrò àti àtàkì àfa yìí, mo kàn fẹ́ jẹ́ kán yé mọ̀ pé nǹkan tán kì mí bọnú ẹ̀, ìmọ̀ ń pa rẹ̀, ìmọ̀ ń pa rẹ̀. Ìbanilórúkọjá ilé yìí náà, ìbanilórúkọjá gidigidi lélẹ́yìí, nǹkan tí mi mọ̀ sí wáyé tán fi mí sí. Kí ni mo fi lọ́tẹ̀ tún kẹ́ fi mí sọ̀rọ̀ yẹn náà? Kí ni mo fi lẹ́tọ̀ọ́ sí gangan náà? Nígbà tí mo jáde tí mo sọ̀rọ̀ nípa òkè ọdẹ nǹkan kan, gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ bẹ̀yẹn táwọn olórí burúkú yẹn wá ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀, tí mo sọ̀rọ̀ gan, ẹ jáde kẹ́ kí mi kẹ́ yìn mí náà, àti pé kí wọ́n fẹ́ kíyàn fún belé yìí accepted. But nǹkan tí yẹn bá wá sáyìdá wáyé tẹ́ fi ń dákọ̀ ẹ̀ sí ibi nǹkan àìdá. Màá ní di fídíò, màá ní di fídíò, tẹ́ ẹ bá rí fídíò kan mú jáde, kẹ́ ya jáde padà kẹ́ sapọ́lọ́jì o, because fídíò yìí ń sìn ẹ wo tó ti dé káàkiri ayé. Tí n bá rí fídíò yẹn, mi àti yín á ṣe ra gbọ́ díẹ̀ o, torí nǹkan tí mi ò mọ̀, àníyàn tèmi gangan náà làníyàn tí yín náà, àníyàn tèmi gangan gangan pé Ọlọ́run ti bá mú àwọn pípù yìí náà làníyàn tí yín náà. Wọ́n tẹ wá ń na ẹni tí kò ṣẹ̀, Ọlọ́run wọ́n yẹ kéèyàn rẹ kú sórí ipò ìka. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí, because mi láníyàn àti wá àtàkì yín, mo láníyàn àti wá ṣàlàyé ara mi ni. Àwọn afáàtì kèmí lára láti lọrin tán ní kí ni mo dá sí nípa ọ̀rọ̀ Kwara, mo ní nípa kí ni gbàtọ́ sá mo sáà ń fi ọkàn mi rò, mo ní dá sí nǹkan máa òkè ọ̀rọ̀ Kwara, mo ní àwọn aráàfà kan ti ń sọ̀rọ̀ tó ń kódà ó dákọ̀ mi, mo ní ẹ̀yẹ́ ibi tẹ́ mi wá lọ ọ̀dọ̀ àfáà wa kan tán jáde láìpẹ́ yìí tán ń sọ̀rọ̀ nípa kí n má dá sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ nǹkan kan gbá òkè báwọn àṣẹ màmí sí tí mo máa ń ṣe settlement náà ni kí n máa ṣe, kí n jọ tó Ọlọ́run, kí n jẹ́ káwọn tí wọ́n dá ọ̀rọ̀ yìí lẹ̀ kán dá fèsì. Wọ́n dẹ̀ ń dákọ̀ àwọn tán dá lẹ̀, àwọn tó máa wúyù kú yìí, àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tí yóò ti máa le jù, bí gbogbo àwọn ọ̀rọ̀ tó le tó le tó le tó le tó le pé àwọn náà dá lẹ̀, kí n jẹ́ kán fèsì ẹ̀. Àfáà yẹn ò pè mí náà o, ó yẹ kí n bínú pé wáyé tẹ́ pè mí kẹ́ wá nọ́mbà mi kẹ̀kẹ́ mi tẹ́ ń sọ̀rọ̀ báyìí, ibi kàtẹ́ fẹ́ fi hàn gba star ìtẹ́mi ó kà á sí nìyẹn. Bọ̀ mo á gbà pé normal thing àfáà yìí sọ pé ojú táwọn fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn, ojú tẹ̀mí fi wò ó kò jọ mọ́ táwọn fi wò ó. Tọ́rọ̀ bá délẹ̀, àwọn bíbú yìí náà ń gbìjà ara wọn ni, àwọn náà ń gbìjà ara wọn ni. Ẹni tó sáìdá nu wọn, kódà ẹni tó lọ pààyàn nu wọn gan, wọn ò bú. Àwọn àlè fi àwọn èèyàn tí wọ́n lẹ̀ káwọn ní pé káwọn máa jà, káwọn wà nù ogun, káwọn ọmọ ogun àwọn náà mọ̀. Ibi tọ́rọ̀ táwọn sọ yìí tó dé lódó ni, àbí tí àwọn afẹ́ ti mọ̀nàbí kílógù tó jẹ́ pé kò ní ìdí ọ̀run ayé yìí nìkan ní wá. Ibi tọ́rọ̀ dé lónìí lónìí báyìí, lónìí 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 báyìí, kì í ṣe ọ̀rọ̀ kí èèyàn sọ pé àwọn kan náà dálẹ̀, ó ti kú bẹ́ẹ̀. Tábàtì ẹ̀ báwọn tó ń wí, àmọ́ báwọn wí nulẹ̀ ni àwọn tí wọ́n ń bú Ọlọ́run bá nàbí yìí ń kọ́. Níbi tí mo sọ̀rọ̀ yìí sìn, àìmọye ọ̀rọ̀ tó wà níbi tán ti ń sọ kíni kan nábì ní ẹ pa, kíni kan nábì ní ẹ pa tán wí nísìn. Tí ìbá ṣe kí n bá jẹ́ ní tó mọ Facebook lò, wọ́n ti divert mi síbi kí n máa sọ̀rọ̀ nípa wọn. Àmọ́ èmi ò ní gbogbo léyìn o, èmi ò ní gbogbo léyìn o mu. Àfà, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìmáàmù ìmọ̀ orúkọ tí Kí n dákọ̀ torí ẹ̀yin ó dàkẹ́ kọ̀ọ̀kan yín síbẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Nǹkan tẹ́ máa fi ń gbé.
Ìmáàmù of bíi Ìkẹrin Òpin Èkìtì Local Government. Kò dá o, kò dá o. Nínú ìjọ tí inú mi bàjẹ́ jù láyé, òun ni òní yìí. Àwọn kí ìmọ̀ dùnyàn kéèyàn jẹ́ èèyàn rí kán dẹ̀ máa tágẹ̀ léèyàn burúkú mi nífa yín lọ́lọ́run lọ́wọ́, ṣùgbọ́n ẹ lọ túnra yín ṣe o. Nǹkan tẹ́ ẹ ṣe yẹn, ó dùn mí o. Ń bọ̀.
Nàìjíríà náà ni.
Ń bọ̀. Èmi ò sọ̀rọ̀ kí n èmi ò kí ń sọ̀rọ̀ kí n wá máa, èmi ò kí ń lọ́rọ́ báyìí. Mo máa ń lọ direct ibi ọ̀rọ̀ ni. Allah Akbar. Òòsà náà ló send the first notice mi.
Assalamu alaikum bàbá, ẹ kú ojúmọ́ sà. Bẹ́ẹ̀ ni, àwọn àlejò wà lọ́dọ̀ mi, ẹ sí sà.
Ń bọ̀. Òòsà lẹ́ ń gbọ́ wọn ẹ̀. Mi ò sí nínú victim pé ẹ̀bẹ́ ni àwọn tó lọ gé kíní kan. Mi ò àti yóò dáa ni, àti yóò tiẹ̀ ní dáa ni, àti ó dúdú ni, àti ó funfun ni, mi ì mọ kankan pa rẹ̀. Mi ì mọ kankan pa tábà yìí ń sọ yìí. Mi ì tiẹ̀ ní kankan pa rẹ̀. Èmi tí mi ì sí Nàìjíríà sẹ́ni wọ́n ní igi dá lóko kó para lé àjàkí dẹ̀ jìn kó pèrò ọ̀nà. Ẹgbẹ́ mi o, igi tí ń dá lóko báyìí tí ń para lé o. Sábà lẹ́kùn ó sà.
Ẹ káàárọ̀ bàbá yẹn sà wa.
Tẹ́lẹ̀ lẹ́ wà.
Ṣé dáadáa lẹ dé?
Mi tí dé, mo wà ní London.
Káì káì káì, Ọlọ́wà sọ yín dé, Ọlọ́wà sọ yín dé.
Àfáà kan ló ṣe fídíò, ló wá ń sọ̀rọ̀ mi ní wá ń sọ pé àfáà yẹn wá ń sọ pé kí n sọ̀rọ̀ mi o, kí n mọ̀ dá sí kíníkan kíníkan o, pé bóyá wọ́n ní kí ẹ má wá síbẹ̀ yẹn mọ́ nǹkan kan, pé bóyá èmi náà wà ń bẹ ẹ gbọ́.
Ó ní kíni?
Pé bóyá yìí tẹ́ ẹ mọ́ tó fẹ́ mú mi, tó fẹ́ bring gan, pé ọ̀rọ̀ pé wọ́n ní kẹ́ má wá sí Kwara mọ́, wọ́n á ń kìlọ̀ fẹ́ mi bí kémi mo ní kẹ́ má wá. Njọ́ ní tèmi àti ń sọ̀rọ̀, njọ́ ní tèmi àti ń sọ̀rọ̀ kí ẹlẹ́sẹ̀ ẹni tí ẹ bá padà wá kò ní ẹ̀jẹ̀ court. Ó sà.
Hello bàbá.
Níjọ́ ní tèmi àti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ wà nílọrin.
Yes, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́ bá ti padà wá, ẹlẹ́sẹ̀ kí ni?
Mo ní màá dé àdọ̀ yín, pé màá dọ́dọ̀ yín.
Èmi àti àjọ sọ̀rọ̀, ṣé ìsọ̀kẹ́nu mi dùn sí wọ́tẹ́ wá?
Ẹ nínú yín dùn sí sẹ́ni yẹn sọ pé ní ká mọ̀ wá ní sọ́wọ́n àtàkì.
Mi ò tẹ́ ẹ mọ́ tí ń sọ gan, kò tẹ́ ẹ yé mi, ó dẹ̀ fọkọ̀ mi sí, ó dẹ̀ gbé mi sáyé.
Ó ya wèrè ní mọ́dàgbọ́n wọn pọ̀ tí wọ́n sẹ́ ké gbogbo ẹ̀ wọ́n tí wọ́n sì lè àwọn àfáà lọ nínú ní kí gbogbo wọn wá ilé kẹmọ́ láàfáà wo ló sọ bẹ́ẹ̀ pé mọ́ wá ẹ padà ń dà sọ́run jèrè. Àwọn àfáà ìgbà, àwọn àfáà yín náà ni wọ́n bọ́ ta pé ẹ àwọn àfáà lọ nínú ẹ̀ náà ní gbogbo wọn wá àwọn ní kíní kan.
Níbo?
Bóyá màá jáde fún wọn pé àfáà lọ ni wo ló ní kí mọ́ wọn bọ́lẹ̀ tí àfáà lọ́ọ̀yà lẹni tó jáde, ó lóun ní US máa kí ló pe rẹ̀. Mo tẹ̀lé pé nǹkan ti àtàkì ẹ̀, mo rí pé ti àtàkì ẹ̀ pé kò ní right. Mo rí pé ti ṣe bẹ́ẹ̀ nìkan sẹ́ni fídíò kan tẹ ti àtàkì ẹ̀.
Ẹ mo ní ẹ tẹ̀ máa wo Fídíò tẹ sọ pé mo ṣe yẹn, mi ò tẹ tí lọkọ̀tù rárá.
ọmọ wà báwo.
Tèmi ti sọ níjọ́ tẹ pèmí hùn ni mo ti sọ̀rọ̀ yẹn pé à nǹkan tó ń ṣe fún wa yìí pé oore ni o, pé ẹ̀yin èèyàn ẹ má mi sọ ti Sunday Igboho, pé mo kì í ṣe èèyàn burúkú o. Mo tún ṣàlàyé fún gbogbo ayé.
Bọ́lẹ̀ tí wọ́n sọ yìí pé bọ́lẹ̀ sọ
Mi ò tẹ̀ tí ọ̀rọ̀ kóòtù gan ò tẹ̀ tí délé ẹjọ́ yẹn. Níjọ́ tẹ wá gangan, ẹjọ́ kejì wọn ni mo ṣe láìfù yẹn ni mo sọ yẹn.
Gbogbo àwọn ará àwọn Kwara yẹn, wọ́n ti jáde gan tó ń bínú gan pé bòdò gbogbo àwọn ọba yẹn gan bínú gan ni o. Nígbà tó lè sọ pé ẹni yẹn wọ́n fẹ́ sàwọn lóore, ẹ wá ní kọ́ mọ̀ wá mọ́. Tó ti dé ló ti ń kó gbogbo àwọn security gbogbo nílùú fáwọn tọ́kàn àwọn dẹ̀ ti ń balẹ̀.
Àfáà yìí ni mo wá.
Àwọn yàrá gbogbo kẹ̀tẹ̀ tó kóra wọn jáde. Àwọn làfáà yẹn gan.
Èmi ò mọ, ó dà kí mọ̀ mú kan ní àfáà yẹn ń dákọ̀ mi, but nǹkan tó ṣe fún mi yìí, ó bà mí nínú jẹ́ gan o. Ó bà mí nínú jẹ́ gidigidi gan ni o. Kí lẹ́yìn sà? Ẹ ó dà kí lára àwọn àfáà ọ̀nà ọ̀dọ̀ wa ń gómìnà yẹn náà ni ojú wọn ń jọ ẹni tí mo mọ̀.
Ẹ send ẹ̀, màá send sáwọn yẹn tó wà ń gómìnà pé kí wọ́n bá sọ̀rọ̀ náà gbogbo ẹ̀ ti sọ bẹ́ẹ̀. Ẹbí mo dárúkọ yín, mo ní àfàlà bíbù ká ní wọ́n bẹ́ ń lé ni mo dárúkọ yín ní abọ́dẹ náà.
Má tẹ̀lé yín.
Mo lẹ fún wa ní full support, wọ́n tẹ bá wà ní mo lẹ bá tẹ̀lé wa ni. Ẹ send ẹ̀ kí n send ẹ̀ sáwọn yẹn wọn ní gómìnà pé kí wọ́n bá sọ̀rọ̀.
Ta ni wàá rí pé wọ́n ń pààyàn bí kan tínú rẹ̀ wàá dùn pé kí nǹkan yẹn máa lọ bẹ́ẹ̀?
Rẹ máa dùn tí èdè tó ń pa family yẹn tó tún wá jẹ́ state yín. Ẹ send ẹ̀ sí mi, màá send ẹ̀ sí wọn sí yọkọ̀ rẹ̀ dà rẹ̀ sí.
Ẹ lọ stop ẹ o.
Màá send ẹ̀ sí president wọn ní gómìnà yẹn sìn. Màá send ẹ̀ sí bàbá yẹn pé wọ́n wọ̀ náà fáyẹn náà pé àfàlà bíbù tó ń support wa.
Ta ni wàá tẹ̀ rí pé wọ́n ń pààyàn bí kan, wọ́n pọkọ, wọ́n pàyàwó, wọ́n pẹ̀gbọ́n, wọ́n pàbúrò?
Kí èèyàn máa wà ní ẹ̀mí àánú, ẹ̀mí àánú lórí
Àwọn ará nìkan tó dìde tó lóun fẹ́ gbìjà àwọn ọmọ tako ẹ̀kọ́ possible náà. Ẹ send fídíò àfáà yẹn sí mi gómìnà yẹn, máa send sáwọn ará wọn gómìnà yẹn sí, máa send sáwọn kábíyèsí gómìnà yẹn sí pé kàn pè sákèsí.
Kí ni ẹ bá mi nú yẹ? Because mo ga why àbáyé rẹ̀ ń dárúkọ mi in public sẹ́ni ní jẹ́ kí ó yẹ kí mi náà attack padà ní, but mi ò ní attack.
Ẹ mọ̀ síbẹ̀, ẹ mọ̀ síbẹ̀.
Mi ò ní attack.
Ẹ mọ̀ dáhùn. Ẹ jẹ́ kí n send sáwọn bàbá wọn bẹ̀ kàn pè sákèsí.
Ìdí sẹ́wọ̀n pé Èèyàn wọn ló kú, èèyàn wa ló kú, ẹni tó yẹn rẹ bá dẹ̀ kú, ẹ lè
Bàbá gómìnà yẹn. Ara ń ta wọn ni, ara ọmọ ta ni.
Kódà.
Ẹ send sí mi, èmi máa send sáwọn bàbá wọn ní gómìnà yẹn sí pé kàn pè máàmù yẹn sákèsí.
Ọ̀dà àwòsà ẹ ṣe.
Ẹ má bínú bàbá, mo fọlọ́ Ọlọ́run sọ yìí dé. Ẹ má bínú, mo fọlọ́ bẹ̀yẹ bàbá.
Àmín. Ah, kí ló dé táwọn yẹn máa ń ṣe báyìí náà? Èmi ò ń sọ̀rọ̀ bòńkẹ́lẹ́. Mi tẹ́ mọ̀ kí wọ́n tẹ̀ kébí láàárọ̀ yìí gan, òun ni mo rí mísìkọ́ wọn yìí. Mi ì mọ̀ kó tàbí kébí láàárọ̀ yìí gan. Àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Ẹ̀wọ̀ yẹ kí n kó lórí kínní because ẹ ní wádìí ọ̀rọ̀, ẹ mọ̀ lọ sọ. Àwọn tó sọ̀rọ̀ gan pé àwọn òfẹ́ kan wá gan nísìnyí, ẹ invite wọn ní adèjọ sọ ní tùbínùbí. Kí lẹ rò? Ah, nǹkan báyìí la rò, nǹkan báyìí la rò. Ah no, wọn bá yẹn wá o kankan, because ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rò, àwọn èèyàn kan wà tó yẹ pé àwọn nínú àníyàn tí wọ́n ní pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ń dọ́gbọ́n rúkútù àwọn ọmọ ogun tó fi bá Ìsìlámù jà. Ní táwọn kan gbà nìyẹn, torí pé ìṣesí àwọn ọmọ oníṣẹ̀ṣe yẹn náà ó túmọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Ó dùn mí tí sí fi lọ. Ìṣesí àwọn ọmọ oníṣẹ̀ṣe yẹn ó túmọ̀ irú nǹkan bẹ́ẹ̀. Wọ́n believe pé wọ́n ń kó ọmọ ogun jọ láti fi fèsì lọ́rin, and agenda àti Sunday Igboho kò jọmọ́ gbogbo eléyìí o. Wàláì, kò jọmọ́ gbogbo eléyìí o. Mi fẹ́ wọn sọ gbogbo eléyìí ń ta. Tó bá dé nílé, àwọn èèyàn tó bá wà níbi ọ̀rọ̀ yìí tẹ̀mí bá dé Nàìjíríà, àjọmọ́ yín sọ yín máa ń láti wọn. Agenda àti Sunday Igboho kò jọmọ́ gbogbo eléyìí o. Kò yẹ kí n sọ nǹkan yìí ń ta gan, but nítorí pé inú mi ń bàjẹ́ fún nǹkan tó máa yìí ṣe, because mi ò rí bí attack àfáà yìí, torí mi fẹ́ attack wọn, mi fẹ́ attack wọn. Èmi náà ń sọ̀rọ̀ báyìí, ó yẹ kí n attack yín padà ni, torí pé ẹni tó bá àlẹ́ jìyàn pẹ̀lú nǹkan tí yóò ṣe, ó yẹ kí n attack padà, kí n fóònù làṣọ ya. But mi ní síbẹ̀ fún yín, mi ní síbẹ̀ fún yín. Síbẹ̀ ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ gangan ni mo pè yí. Èmi ò ń ṣe ọ̀rọ̀ àbòsí, èmi ò ń ṣàbòsí. I'm a straight man. Tí má dẹ̀ ń ṣe nǹkan kan lọ́wọ́, even tí nǹkan kan bá right, tẹ́ni bá rẹ̀ pè mí pé nǹkan báyìí bá right, ah, màá tẹ́ni, ah, òtútù yìí mọ̀ kí kò right ni. Mo lágbára àti jáde pé ah, ìmọ̀ kí kò right ni, ẹ má bínú. Ìyín sọ àwọn ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ before, tó ti wà ńlẹ̀ ṣáájú òní, tó rọ̀ mọ́ ṣe Sunday Igboho mọ́ lọ́rin, mọ́ lọ́rin. Adẹ̀ tí yanjú ẹ̀ lábẹ́lẹ̀ bí a kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí, kò rí báwọn, báyìí ló ṣe rí. Gbogbo àwọn ọ̀dẹ̀ lè gbọ́rọ̀ yé bákan náà. Àwọn kan ní ó fi yá wọn míì pé kò dẹ̀ rí báwọn o, báyìí èèyàn báyìí ni Ṣe Sunday Igboho, èèyàn báyìí ni Sunday Igboho, wọn rí báyìí o, bọ́ ṣe rí ni o. Adẹ̀ sọ fún wọn, Ṣe Sunday Igboho wá láti wá bẹ́sìn kankan jà. Ẹnì kankan wọ́n lè tọ́ọ̀nù Sunday Igboho sírú ìlànà bẹ́ẹ̀. Kò wá bá ẹnì kankan jà nínú ẹ̀sìn. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, mùsùlùmí fara kó, Kírísítẹ́nì fara kó, ẹni tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe Kírísítẹ́nì fara kó. Ní táwọn wá fún nìyẹn. Àwọn ẹni wọ́n wá ṣàlàyé ara wọn fún àwọn èèyàn tí wọ́n ń pè wọ́n lẹ́jọ́ pé àbí tán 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 pè wọ́n lákèsí pé mi ń ṣe mi wá jẹ́jẹ́ sí o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ń ṣẹ̀ṣe ìrun ìjà ni wọ́n ń pè. Tọ́ Ọlọ́run má jẹ́ kí ìrun tẹ́ ẹ pè, Ọlọ́run má jẹ́ kí ìkámọ̀ rẹ̀ ó dé. Tí Ọlọ́run bá ní kí wọ́n ṣe kámọ̀ ìrun tẹ́ ń pè, tọ́ gbogbo wa náà lájọ ní sùn, torí ẹlọ́wọ́ nǹkan táwọn ọmọdé ṣe ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tí ó fẹ́ gbàgbọ́ nínú ẹ̀mí ara ẹ̀ pé àwọn bíbù yìí kì í ṣe kí wọ́n fẹ́ máa dọ́gbọ́n máa kọ́ àwọn ọmọ ogun tó fi bá Ìsìláàmù jọ, kò í ṣe kí wọ́n fẹ́ máa dọ́gbọ́n kó wọn jọ. Òun náà ní gbogbo nǹkan náà rí ìṣẹ́ báyìí náà rí. Ẹ wo níbi comment bí náà, ẹ lọ wà ní comment bí náà, ní tẹ́ẹ̀fì mọ̀ nìyẹn. Àná agenda àti Sunday Igboho ó yàtọ̀ sí gbogbo àwọn nǹkan báyẹn. Yorùbá Nation tí wọ́n dálẹ̀ ń jó ní kan báyẹn, ó kún tó fa wu ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ń sọ fún yìí. Ó kún, ó kún. Ìgbà tó ń dá Yorùbá Nation yẹn kalẹ̀, tí àwọn táwọn àǹbẹ̀ tó bẹ̀rẹ̀ sí sóríṣiríṣi ọ̀rọ̀, sóríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ti padà tọ̀nà sí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọn ò tọ̀nà sí ìgbòmìnira ọmọ Yorùbá mọ́ pé ìyà ń jẹ wá. Wọ́n ti padà tọ̀nà sí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ó wá di pé àwọn oníṣìṣẹ́, àwọn ẹlẹ́bọ, wọ́n á ń fèsì mùsùlùmí. Òkè ṣé èyàn wà á rí ẹni tó jẹ́ pé òun ni wọ́n fi ṣe pé òun láṣáájú àwọn irú àwọn ìjọ yẹn, wọ́n wà á gbà, wọ́n wà sáré sọ pé ẹ̀yà máa wọlé bọ̀. Ìdí nìyẹn, ìdí nìyẹn, ìdílẹ́gbọ́ yẹn. Bọ̀tá ẹni yẹn ni ó ṣàlàyé fún ọ̀gá mi ò bá tẹ̀sìn wá o. Ìyàwó tí Sunday Igboho tó jẹ́ mùsùlùmí ó wà tí ń lọ Mẹ́kà láìpẹ́ táyà tó fi lóṣù kan nísìn, ẹni yẹn tún lọ umra, ń lọ sí ájì, ń lọ sí umra. Ìyàwó tí Sunday Igboho tó jẹ́ kírísítẹ́nì paraku tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ Kùránì létí ẹ̀ rárárárárá ó wà. Àtẹnìkíní àtẹnìkejì ni mo mọ̀, mùsùlùmí paraku ní wúmà yẹn tí ń kírun ẹ̀ lójú méjèèjì, ó kírun jàfà mi lọ lẹ́ni táwọn yẹn. Nínú ilé Sunday Igboho náà ní ti ń kírun, nínú ilé Sunday Igboho náà ní ti ń tọ́mọ rẹ̀, títí ń jẹ mùsùlùmí rẹ̀. Sunday Igboho dẹ̀ dá láàmú nípa ọ̀rọ̀ pé òun fẹ́ mùsùlùmí o. Ẹnì kejì náà kírísítẹ́nì ní paraku, kì í fẹ́ gbọ́rọ̀ àfáà sétí lẹ́ni tí ń sọ yìí. Bẹ́ẹ̀ ni ó fọ́nà báyìí gidi, àwọn tó bínú fáàbí náà pé tó yàwèrè níbi kírísítẹ́nì gidi gan ní ẹnì kejì náà. Bẹ́ẹ̀ náà lẹ́ni ẹnì àkọ́kọ́ náà ó yàwèrè gan níbi Islam. Àtẹnìkíní àtẹnìkejì, Christian and Muslim ni wọ́n. Sunday Igboho fúnra wọn máa ń sọ pé inú Christian náà bí àwọn sí, Christianity làwọn, àmọ́ gbogbo èèyàn làwọn wà fún. Wọn ò lè gbé Sunday Igboho wá sí Ìlọrin kó a sọ pé àwọn fẹ́ wá jàjà ẹ̀sìn. No, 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 no. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe no sígbésẹ̀ yẹn, ẹ wàá invite wọn. Ìdí tẹ́ fi ṣe no sí irúgbésẹ̀ yìí, nǹkan báyìí làwa rò á, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé àtúmọ̀ wá jà, àtúmọ̀ wá fa wàhálà, ẹ tún máa fi ọ̀rọ̀ kan ẹni tọ́rọ̀ kàn. Ojú tẹ̀mí fi rí lèmi fi sọ yẹn tí mo sọ yìí nísìn, ó lè dùn ẹlòmíì pé pé wáyé tí mo sọ, ojú tí mo fi rí ni pé òun wá jẹ́jẹ́ ẹ̀sìn. Tó bá wá jẹ́ pé kò wá yé ẹni tí ń gbọ́ lẹ́nu mi, wọ́n wá pẹ́ nìyẹn kalẹ̀ sí mítìn, àwọn àjọ ní àdéhùn pọ̀tọ̀ ìtàn pé wá ṣe ni o fún sábà bíi nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ rí sẹ́yìn. Àwọn èèyàn oníṣẹ̀ṣe yìí wọ́n ń tọ́nu èrò àwọn èèyàn, wọn ò jẹ́ káwọn èèyàn rí pé Sunday Igboho bá ń tó dá wá ni. Wàláì tàláì, àwọn oníṣẹ̀ṣe wọ́n jẹ́ ká wọ́n ba àjẹ́ndà Sunday Igboho jẹ́. Àwọn náà ba àjẹ́ndà wọn jẹ́ níbi ìtàkọ́kọ́, níbi Yorùbá Nation. Wọ́n tún fẹ́ràn bàjẹ́ ń gbélé yìí náà pẹ̀lú nǹkan tó ń ṣe lórí nẹ́ẹ̀tì. Tani wàá rí pé ẹnìkan wà tó jẹ́ pé oògùn ní fi ń ṣe kíní tiẹ̀, kíní kan ní fi ń ṣe kíní tiẹ̀ náà gbà láyè. Ẹ wo ọ̀rọ̀ kan tí mo sọ ní òní kẹ́lẹ́ mọ́ àwọn ìyà tí mo máa ń jẹ. Kò yẹ kí n sọpọ́tì ẹni tó ń lo oògùn náà. Bẹ́ẹ̀ ni, kò yẹ kí n sọpọ́tì ẹni tí ń lo oògùn, kò yẹ kí n sọpọ́tì ẹni tí ń lo oògùn, torí mi è lo oògùn. Ẹni tó bá lóhun, ẹni tí ń bá máa ń ra nǹkan oògùn lọ́wọ́ rẹ̀ tí máa ń jó iṣẹ́ kó jáde síta. But nǹkan méjì ló yẹ kí n support motion Sunday Igboho yẹn. One, mo mọ̀ pé ó ní integrity, ọmọlúwàbí ní Sunday Igboho. Tó wá ní màá ṣe kí ní báyìí, Sunday Igboho ìpúrọ́ kì í dẹ̀ dalẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn mi, mi lè máa preach tako nígbà tí mo mọ̀ wá rẹ̀ pé ó níwà rẹ̀. Ẹ̀sìn à ń kírun yìí nìkan ni òkí ṣẹ̀dá òsì ní ká má bá kírísítẹ́nì ṣe. Kírísítẹ́nì ní Sunday Igboho. Ṣẹ̀dá òní ká má bá Sunday Igboho irú wọn ṣe. Èèyàn mi ní mi lè tako. Ìfẹ́ Sunday Igboho ń bẹ nínú èrò tí wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn nìbàdàn níjó ní táwọn èèyàn ń gé káàkiri níjó ní pé táwọn afáà kan fi ń bú mi pé mò ń sọ̀pọ̀tì ológun. Kódà mo sọ mi ọ̀rọ̀ wọn pé wọ́n fẹ́ mi náà ní kíní kan máa lò ó. Mo fi gbé ògo fún Sunday Igboho ni pé kó fi rí pé ọ̀rẹ́ mi, èèyàn mi ní ń sọ̀rọ̀ lọ́wọ́, kò dẹ̀ takò mí, torí mo mọ àjẹ́ńdà rẹ̀, mo mọ̀ pé kì í ṣe pé ó fẹ́ dà lúrú, Kò wá jàjẹ̀ ẹ̀sìn, kò ṣe òun fẹ́ ṣe dáadáa tiẹ̀ ni. Ìfẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yẹn káàkiri, mo kàn ń wò yín ràn ni. Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nínú tí mo ní, tí mo fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́ òní nìbàdàn níbi ọ̀rọ̀ tàti lọ sí wáàsí yẹn, tí mo fi sọ̀rọ̀ àwọn bandits kankan yẹn, tí mo fi ní kíní kan ayé tàwa yìí ìgbà wo afẹ́rí ní kíní kan kíní kan. Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nínú tí mo fi sọ. Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nínú tí mo fi sọ, torí mò ń wo tí ń lọ lórí net pé àwọn èèyàn ń takò pé ẹ aṣọ agbẹlẹ bọláyè pé kẹlẹbọ wà gbà wálẹ̀ nǹkan kan gbà wo ni mo fi sọ àwọn ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ìfẹ́ Chief Sunday Igboho ń bẹ nínú tí mo fi sọ. Kò yẹ kí n support ológun, bẹ́ẹ̀ ni kò tọ́ sí irú mi kí n support ológun, kí n máa wá ọ̀rọ̀ kan, kí n máa lọ́rọ̀ kan bẹ̀rẹ̀, kí n máa sọ. Kò yẹ kí n support ológun, kò yẹ kí n support ológun, bẹ́ẹ̀ ni, I know that. Torí Al-Qur'an là á gbé dání, yóò wá tako tí mò ń preach. But mo máa níyàn Chief Sunday Igboho pé kì í ṣe pé wọ́n fẹ́ dà lóru. Chief Sunday Igboho sì sọ̀rọ̀ méjì, ẹ̀yọ̀kan ni ó sọ. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó ní integrity ni. Àwọn ẹni tí ó bá súnmọ́ yẹn, ó lè ṣìyàn gbọ́yé. Nígbà tó bá padà súnmọ́ tán ní ha ọ̀la ọ̀gá, àwọn kí bá ṣe rí ni o, làá fi ń takò yín o. Ẹ̀ẹ́dì kí bọ́lọ̀ wọn sì padà rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí n sọ̀rọ̀ yẹn jò ní nìbàdàn tí mo fi gbógo fún pé ẹni tó lóun lọ, ẹni tó bá fẹ́ fi jẹ́ kó lọ, ẹni tó fẹ́ lò, ẹ jẹ́ kó lọ lò ó. Ẹlẹ́ẹ̀kejì yẹn ni pé àánú àwọn ọmọ tá ń bẹ lọ́wọ́ àwọn bandits yẹn ń ṣe mí, àti irú tí mo rí tí wọ́n gbé ọ̀bẹ lẹ́nìkan lọ́rùn tí wọ́n dú báyìí bí ẹran. Tó bá yẹ kí bàbá tèmi náà bá mú báyìí, àbí ẹ̀gbọ́n mi, àbábúrò mi, àbá ọmọ mi, ń ti wọnú gbóyè lọ, wọ́n yà pa ogun apọ̀ ni. Àyẹ̀lẹ́ni tó lóun fẹ́ lọ, ẹ jẹ́ kó lọ. Ìtara àwọn ọmọ yẹn ló ṣe mí. Kò yẹ, mo mọ̀ pé kò yẹ kí n support ológun, mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé kò yẹ kí n support ológun, mo mọ̀ bẹ́ẹ̀, I know that. Tí mo tún wá fi ń yọ̀rùn lọ́rùn, tí mo ń wá bí ó ṣe jọ pé ẹ tí mo sọ dáa, mo mọ̀, I know that, bẹ́ẹ̀ ni pé kò yẹ kí n support ológun. Àìmọye àwọn tó takò mí lórí rẹ̀ nínú àwọn àfa tó ń ṣe fídíò fún mi, mo rí gbogbo ẹ, mi ìfèsì ní mo rò pé o sáà ní nà mí, o ní sojú bó ṣe ṣe òun náà lọ. Èyí tẹ́mi fẹ́ sọ, mo ti sọ. Nítorí ìfẹ́ Chief Sunday Igboho mo fi sọ bẹ́ẹ̀ pé mo mọ̀ pé kì í ṣàbòsí, kì í dẹ̀ ṣàìdá. Nítorí ìfẹ́ rẹ̀ ni mo fi sọ bẹ́ẹ̀. Nǹkan méjì mo fi sọ. Alákọ̀ọ́kọ́ ni ìfẹ́ Sunday Igboho, ẹlẹ́ẹ̀kejì ni ìtara àwọn ọmọ tó ń bẹnu gbó yẹn pé àwọn ọmọ kékèké, ọmọ kékèké, obìnrin bẹ́ẹ̀ tó yẹ pé dédé ìyá tó bí wa ni tí wọ́n kó pọ̀ mọ́ àwọn pípù yẹn. Àwọn tẹ́yìn tó wà nínú gbó yẹn, tọ́mọdé nìkan fẹ́ wá gba àwọn ẹlẹ́ pé oògùn ní mú bọ̀, àwọn ready káwọn sá ti bọ́nú kú. Nítawọn àwọn làwọn òkè àfẹ́ kẹ́nìkan lọ fún oògùn gbà wọ́n pé àfẹ́ gbọ́lá fún oògùn. Mo máa sọ ni, èmi náà ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa bá kódà lára àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ tẹ́kẹ́ àwọn ganan tún ṣe nǹkan oògùn, wọ́n tún fi bú mi. Kẹ́ lè mọ̀ kí ẹ mọ̀ bí abá yìí ń dẹ́sẹ̀ fún mi, ó dùn mí gan o. Àwọn ẹlẹ́bọ tẹ́pẹ́ àwọn ganan ní ọlá kìíní ń wà fún, wọ́n tún fi bú mi. Ẹ̀ẹ́n pé kò sí kìíní kan Quran sẹ́wọ̀n pé kìíní yẹn, àwọn èèyàn mi wọ́n bú mi fún, àwọn èèyàn ẹlẹ́bọ àwọn náà fi bú mi. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ó kè ní sígbà tí mo sọ̀rọ̀ tó jọ mọ́ tó gbé ń tẹ́ gbé dání, só yẹ kẹ́ ẹ tún jáde àti máa fi kíní hùn bú mi lẹ́yìn ẹlẹ́bọ yẹn ni mo sọ. Tí mo wá jáde tán yẹn kó mbẹ́ pé tí mo wá gbé mo sẹ̀, èmi náà ti túbá, èmi náà rí pé tí mo sọ ò dáa, tí mo wá ń fèsì yín, tí mo tún wá ń lálà sí gbogbo tẹ́ gbé dání, síyẹn náà tún dáa. Ká lè mọ̀ pé wọ́n ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó léwu, kò sí rìn tó lè rìn, kò sí èrò tèlòrò tó lè fi táyé lọ́rùn o. Làwọn ní fi bá àwọn kan nu wa wí tán takú síbi tán wà. Wọ́n rá àǹfààní kan nínú tẹ́ gbé dání, wọ́n gbójú mbẹ̀ ni pé no, gbogbo ẹ̀ làwọn gbégilé, wọ́n dẹ̀ gbégilé gbogbo ẹ̀. Wọ́n mọ̀ pé ah, tani mọ̀ káyé àwọn àǹfààní kan bẹ́ẹ̀ bí ogun, tani ọmọ káfààní kan bẹ́ẹ̀ bí ogun, tani ọmọ káfààní kan bẹ́ẹ̀ bí ogun. Bọ̀ wọ́n fẹ́ sọ fún wọ́n gbégilé pé no is no.
Àwọn afá kan pè mí tẹ́kẹ́ àwọn ò jáde, àwọn ò kàn jáde fún mi ni. Wọ́n wò kí àwọn olè mọ́ jáde fún ṣe làbí pé èèyàn àwọn ni àkàrà kọ́ láàrọ̀ tẹ́ sọ yẹn, kódà àwọn náà gba tiẹ̀ o, kankan gbá o, kí àwọn kí àsìkò táwa wáyé, àwọn ẹlẹ́bọ wọn kàn máa lo fídíò yẹn ni, wọ́n máa fi takò Islam. Ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́. Tẹ́mi náà sì mọ̀ pé wàláhì ọ̀rọ̀ yẹn ò dáa. Ṣé ẹ mo sọ fúnra mi, èmi gán mọ̀ kí wàláhì tàláhì bíláhì ọ̀rọ̀ yẹn ò dáa. Ní táìmù tá tí gbogbo nǹkan dàrú yìí, kí n máa mọ̀ sọ pé ẹ jẹ́ kó mú oògùn lọ, kódà tó wá fẹ́mi náà, èmi náà lò ó. Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ kọ́dọ̀ yẹn ò dáa. Bọ̀ nǹkan méjì ló yẹ kí n ṣe: ìfẹ́ ṣe Sunday Igboho àti àánú àwọn ọmọ kéékèèké àti àánú bàbá tí wọ́n dùn yẹn kí àwọn tó pa àwọn tó kú, ẹ jẹ́ kẹ́ni tó fẹ́ lọ kó wọn kó lọ kó wọn. Ni mo fi ń sọ yìí pé gbogbo nǹkan láyé Ọlọ́run náà ló dáa. So yẹ kó rí bẹ́ẹ̀, kẹ́yẹ́ pé ẹ̀yin ẹlẹ́bọ yẹn náà lẹ́tùn máa fi nǹkan yẹn attack mi. Mo fẹ́ kẹ́ ẹ máa fọ torí gbogbo mo mọ̀ pé ẹ wà ń bí àtàwọn Kírísítẹ́nì náà tẹ́ kí ẹjọ́ kóra yín papọ̀, tẹ́ ẹjọ́ ń fèsì Islam. Islam ò lè mì mí lọ bí gbogbo ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ afáà yẹn ni mo fẹ́ wá sọ. Ọmọ kan ń fi àwọn àkàwé ọ̀rọ̀ síra wọn. Wàláhì, ẹ mọ̀ ẹ lómi ìbí èèyàn burúkú, èèyàn gidi sí lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ mo á ti padà ń gbọ́ kíní kan yẹnu ìrìn àjò ayé yìí. Tó bá lóò fẹ́ balance ní ọ̀rọ̀ gbogbo èèyàn, ò ní padà jẹ́ èèyàn gidi mọ́. Bẹ́ẹ̀ ni, wàláhì, èmi náà dẹ̀ change kíní yẹn. Fídíò yìí, ẹ mú dání. If you want to balance, pé o fẹ́ balance, pé ará ọ̀tún o fẹ́ kọlu, ará òsì o fẹ́ kọlu, o ní padà jẹ́ èèyàn gidi mọ́. Mọ̀nàfíkì kan máa kọlu ẹ̀. Àìmọye àwọn nǹkan irú wà tí mo ní nìyẹn. Mi dẹ́ fi ṣe ní fact, mi fẹ́ bẹ́ẹ̀ nìkan nú jẹ́, mo fẹ́ balance pé mo bá ti tẹ̀ lọ, bọ́lá ló dá ogun wa. Kódà láàrin àwọn aláàfáà gan, mi bẹ́ẹ̀ nìkan kan jà. Ẹlòmíì yóò máa sọ pé nítorí pé à ń bẹ́ni tó ń bájà sí àádọ́ta rẹ̀. Èmi ò dẹ̀ rí bí pé ó yẹ kí n dọ̀tá ẹni tẹ́mi àti oníjà tí wà tí ẹ̀ ń jà. Èmi ò rí bẹ́ẹ̀. Èmi máa rí ni pé mo gbọ́dọ̀ dúndùn kí n parí ìjà fún yín ni, kí gbogbo ẹ̀ tán. But àwọn kan ò lérò bẹ́ẹ̀. Àwọn believe pé táwọn bá ti rí ọ̀rẹ́ àwọn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tá àwọn, ọ̀tá àwọn ti di méjì. Ìgbàgbọ́ àwọn kan ó gbà bẹ́ẹ̀ o. Mo wá ti wá padà rí pé irú èyí táwọn gbogbo àwọn yẹn ń lò yẹn náà ló yẹ kí yẹn máa lò. Máa wá kọ́ àwọn kọ́lọ́ mọ́sá kọ́ mi, máa ṣe kó bùn mi nírúwà yẹn wò tí yẹn wà níbi kan ṣoṣo tí mo gbógun ti nǹkan mi. Kódà bí mo bá mọ̀ pé ó láǹfààní, mi ní sọ àǹfààní rẹ̀ fáyé pé kí ní ìṣe wàá dá o, àmọ́ gbógun ti ó dà pé òun ló fi máa ń ríyàn bí èèyàn tó dáa. Wọ́n máa ń ríyàn bí èèyàn tó dáa. Àmọ́ kó ní o fẹ́ balance pé o fẹ́ jẹ́ kẹ́nìkan sọ pé o ṣẹ̀hún, ó padà di mọ̀nàfíkì ni. Òun ní ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ yìí o. Àwọn mùsùlùmí bú mi sọ̀rọ̀ yẹn, àwọn kèfèrí náà lu ọ̀rọ̀ yẹn against mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó kàn lè má ríro. Gbé ẹ̀mí hatred kò níbi ọ̀rọ̀ yìí, gbọ́ pẹ̀lú ẹ̀mí ti ọmọnìyàn gidi. Yá òtọ́ ní tẹ́ni ilé sọ. Nǹkan méjì ni mo fi sọ̀rọ̀ yẹn jọ yẹn ní Ìbàdàn, níbi program àwọn afáwà gébù ni mo ti sọ̀rọ̀ yẹn. Nígbà tí mo sọ̀rọ̀ pé ah, kí ni kan afẹ́ ìdó sínú Kùránì o, nǹkan kan gbá o, ṣebí ní tẹ́mi gbé dání nìyẹn. Ṣé kìí ṣe kí mo wọ́n abuse Kùránì báyìí? Mi ì dẹ̀ gbèrò àti abuse Kùránì. Mo fẹ́ fi ìfẹ́ sọ̀rọ̀ láti fi support Sunday Igboho pé èèyàn mi ní náà, mo dẹ̀ mọ̀ wá rẹ̀, mo mọ̀ kékeré sí èèyàn burúkú. Ẹni tá a bá mọ̀ lóru àìgbénáwó lọ́sàn-án náà. Tí Sunday Igboho ṣe gbogbo àwọn tó ń bú wọn, tí Sunday Igboho ṣe kí wọ́n ṣe báyìí. Tí Sunday Igboho máa ń lọ báyìí ni wàhálà tàlà bìlà tó bá ní ẹ̀ máa ń so mu wà lẹ́yìn yín, tẹ́ bá wẹ̀yìn ẹ̀ bá aládìsá wàhálà ẹ̀ bá lẹ́yìn yín o. Wàhálà tàlà bí Ọlọ́run ṣe ṣe nìyẹn o, kì í parọ́. Wàláhì sùnbìlà èyí ni èmi ò ní ṣe pé mímọ káwọn èèyàn kan ń takò wíwá wà lẹ́sìn, but èmi ó sọ òdodo ní sọyìn tẹ́mi ń sọ lèmi ń sọ yẹn. Nǹkan méjì ló yẹ kí n sọ̀rọ̀ yẹn jọ yẹn. Àkọ́kọ́ òun ni pé láti fi tẹ̀lé Sunday Igboho nínú motion ntọ́fẹsẹ̀ ká mo mọ̀ náà pé kì í ṣe èèyàn burúkú, nítorí wàá lóun ṣe ni ó ṣe. Ẹlẹ́ẹ̀kejì, nítorí àánú àwọn ọmọ táwọn àánú gbó ṣé àtìkíní àtìkejì ṣé kò wá tó ó dà kájà ẹja Sunday Igboho kó mbẹ pé ṣe bí wọ́n ṣe mùsùlùmí, ó dà ẹja gbọ́. Ṣé sẹ̀ríà ò tún ní ká wá bá ṣe la ẹ̀mí àwọn èèyàn, àwọn ọmọ tó ń bẹnu gbó yẹn, ṣé kán pa wọn, kán tún dú àwọn náà bí wọ́n ṣe dú àwọn Àwọn tó kù yẹn, ìtara rẹ̀ mo fi sọ̀rọ̀ yẹn jọ yẹn. Kì í ṣe kí mi ò mọ̀ pé kò yẹ kí n gbọ́lá fóògùn. Ó mo mọ̀ pé kò yẹ kí n gbọ́lá fóògùn nígbà, nítorí kí mo mọ̀ náà ni mo fi ń wá gbogbo àwọn evidence fún un nídúró yẹn pé gbogbo nǹkan náà Ọlọ́run ló dá nínú kó dá láti ibi omi, àbí láti ibi òkúta, àti láti ibi irin, àbí láti ibi igi, àbí ewé. Gbogbo ohun tọ́lọ́run dá, mo ṣàjọ, mo ní téèyàn bá wá mú un tó fi ṣe kinní kan, Ọlọ́run ló ní. Mo kàn wá evidence fún láàrin yẹn láti pé kí wọ́n fi dúpẹ́ ẹ̀rí àfa àti àfa ẹ̀rí àfa nù o tí ń tún gbọ́lá fún oògùn. Sẹ́sì mọ̀ pé aláwọ̀ afẹ́ ẹgbẹ́ mi fi bú mi. Àgà àwọn ọmọ ìyá wa wọ́n jáde tìmí ni tán sọ, ẹnìkan sẹ́ndì ẹ̀ sí mi. Mo ní kí ni? Ó ní kí n gbọ́, ó ní kí n gbọ́, torí mi wo gbogbo nǹkan tó máa ń ṣe, èmi wo anything. Mo ní kí ìyẹn mọ́wọ́ kíní tí àwọn fi sọ̀rọ̀ yìí mọ́wọ́ rẹ̀. Mo gbọ́, mo ní ah, kí ló ń sọ gangan? Ó ní ọ̀rọ̀ tẹ́ sọ nìbàdàn níbi prógrámù kan tẹ́ sọ pé kájákí Sunday Igboho lọ sínú gbogbo lọ́kọ́ àwọn ọmọ wa tó wá kí n tó wá fẹ́ tó wá kálógún náà lọ́wọ́ fẹ́ lò kánjẹ́ ó lò ó ṣẹ̀bọ́lọ̀ ló dáa. Mo ní mo ti mọ̀ kí wọ́n jáde, kò sẹ́ni tí ó gba kánbó lọ́wọ́ ọmú wọn. Ẹnìkan tiẹ̀ wà tó kí kọ́sọ́mà tèmi ni tí mo ń bú mi dáadáa nínú àwọn afá àbàdàn yẹn ni mi fún lésì láyé rí mi rí. Òun gan ó yẹ kó mọ̀ wò ká ẹni tí mò ń bú tí ò fún mi lésì rí yìí, kí lè ro ẹ̀ sí mi? Mi ì dá lóhùn rí láyé, torí ní tó sọ kò mú fún mi rí, kò rí dùn mí rí, ọ̀rọ̀ dùn èmi. Èyí tẹ́mi kan máa ń mọ̀ ni pé tá bá pàdé báyìí wọ́n náà wọ́n pé mo bá rí ẹ báyìí pé kíní à màá ní kó repeat ọ̀rọ̀ yóò ní kí n gbọ́. So wàá kábàámọ̀. So yìí tẹ́mi kan máa ń mọ̀ nìyẹn. Mi ò mọ gbogbo nǹkan báyìí pé n bá sọ báyìí wọ́n kàn sọ̀rọ̀ ẹni jáde, torí nǹkan tó pọ̀ wà níwájú mi tó fẹ́ ṣe. Dákun, eléyìí kan jánu ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan sọ̀rọ̀ orí Facebook ni, online ló wà náà. So ẹ wo bí aláya rẹ̀ rè kí n rí báyìí kó wá sọ lójú mi, wàá kábàámọ̀ pé ipò ṣe ṣe bẹ́ẹ̀. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ láti bí ọdún 2 3 tí ìpàdé rí, ṣé akínni ẹ tó bá jákin yóò sọ̀rọ̀ sẹ́nìkan, yóò wá lọ eré àbí tẹ́ni ń wà, yóò tún wá tọrọ ń sọ, àbí kò tẹ̀ mọ́ lọ bí tí wà gan, kó kàn wà níbi kan, kó kàn sọ jáde, kí ni àtọ́ fún wa pé ibi tó wà ní o káwá bá ẹ ń bẹ̀, ó ní mọ́kọ̀ rẹ mọ́. Tí bá ń ṣáìdì Sunday Igboho, ìyẹn omi kí mo ń ṣáìdì ológun àbí mo ń ṣáìdì kèfèrí, èèyàn ní èèyàn bí wa ni. Àwọn ọmọ tí mo dẹ̀ gbìjà táwọn àánú gbó, mo wò ó ni, torí mo rá àwọn ọmọ yẹn, mo rí dédé ọmọ tí mo bí ń bẹ̀, àwọn ọmọ kéékèèké, mo rí dédé last born mi ń bẹ̀, dédé Sultan kí á dédé ọmọ mi nìyí. Àwọn ọmọ tán lọ skul táwọn ìyá wọn ti fóúnjẹ ọ̀sán kalẹ̀ dè wọ́n pé tẹ bá dé èmi ò ní mò ń lọ bí márèjì kan o, oúnjẹ rẹ wà ní mo ti dé wọn bí kò ní mọ̀ kó wọn ò ní wá jẹun yẹn. Gbogbo nǹkan tí mo rojọ́ yẹn nìyẹn o, tí mo fi sọ̀rọ̀ yẹn o. Síbẹ̀síbẹ̀ àti igun kínní tó jẹ́ àwọn àáfàá ẹgbẹ́ wa tó jẹ́ mùsùlùmí, àti igun kejì tó jẹ́ àwọn ẹlẹ́bọ, àwọn méjì náà fi bú mi. Ẹ̀yin kẹ́rí pé ayé yìí ké balance, ké balance. Àti ẹ̀gbọ́n tàwọn mùsùlùmí wa, torí pé èmi náà mọ̀ pé tí mo sọ wọn kò dáa kí n sọ bẹ́ẹ̀ pé kí n gbé ọlá fóògùn níbi ibẹ̀ yẹn ní gbangba ta, torí because mo gbọ́lá fóògùn ni, èmi èsì sológùn, èmi gángan mọ̀. Àmọ́ nítorí nǹkan méjì tí mo fi ṣe òun, mo fi ṣe ìfẹ́ àti ìtara àwọn ọmọ yẹn, kò dàkà tiẹ̀ tó kí àwọn afá ẹgbẹ́ wa, àwọn mùsùlùmí ẹgbẹ́ wa, àwọn àtàkì mi wọ́n sọ sótún yẹ kẹlẹ́bọ náà tún sọ, sótún yẹ kẹlẹ́bọ náà tún sọ orú ẹ̀, tó jẹ́ pé òun gangan oògùn yẹn náà ni òun ń dí pẹ̀lú, ṣe bí ẹ kóun dákẹ́ ni. Sunday Igboho, àwọn àárín yẹn mo fẹ́ kẹ́ take note. Àwọn people yẹn gangan ni wọ́n ń kó bá motion yìí, àwọn ní people yẹn ni wọ́n ń kó bá ìrìn àjò yìí. Àwọn ẹlẹ́bọ, àwọn náà ń kó bá ìrìn àjò tẹ́ ìrìn yìí, wọn ò jẹ́ káwọn èèyàn rí bí pé ẹ fẹ́ ṣe dáadáa. Wàláì confirm sọ fún yín, ẹ ẹ kébì nítàn yìí. Sunday Igboho, àwọn ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe, àwọn ni wọn ò jẹ́ káwọn èèyàn rí yín bí ẹni tó fẹ́ ṣe dáadáa nínú wọ́n rí yín bí pé wọ́n fẹ́ máa fi yín takù gbogbo ẹlẹ́sìn mùsùlùmí. Ní tó fà tìlọ ní tẹ́ ń gbọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì tẹ́ ń gbọ́, àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ, àwọn ni wọ́n ń kó bá ìrìn àjò sí Sunday Igboho. Ẹ̀yin lẹ kó bá ìrìn àjò yẹn ń jò ní náà níbi tí Yorùbá Nation now now tẹ́ ṣe, ẹ̀yin lẹ kó bá ìrìn àjò yẹn tó fi rí bí pé kì í ṣe pé ẹ fẹ́ gba ìsinmi fún Yorùbá, ẹ fẹ́ da ìlú rú, ẹ fẹ́ ba ẹ̀sìn jẹ́, ẹ fẹ́ máa face Islam. Ìyẹn ni motion yìí yẹn ò fi ṣe. Ẹ̀yin náà lẹ́tọ́ fẹ́ kó bá ìrìn àjò eléyìí náà nísìn.
Ìrìn àjò tí ọkùnrin tó tún rìn yìí náà, ẹ̀yin lè fẹ́ kó bá ẹnì kí n sáwò. Ẹnì kan ṣe fídíò kan, mo sẹ́ni fídíò yẹn tí Kàbírù, mo ní wọn tẹ́ni yìí ṣe ní sìkò dá náà. Sunday Igboho ti wọlé wá, kò yẹ kí ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí kí látijọ́ tí wọ́n ti pa Àfọ̀njá nílọrin, gbogbo àwọn jagunjagun ilẹ̀ Yorùbá wọn kì í wọ̀ lọ́rin. Sunday Igboho lórí Ìlọrin wọ̀. Ẹ má fi yẹn ròyìn wọn, ẹ má fi yẹn ròyìn wọn. Ẹ jẹ́ kí n kó mi ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ àfáà yẹn ni mo wá sọ. Mi fẹ́ lọ bí ọ̀rọ̀ yẹn báyẹn, but ẹni tọ́rọ̀ bá ń dùn mi fọ̀rọ̀ lọ. Gbogbo àlàlà ní tàbẹ́ sọ lẹ́mìí àkàndákẹ́ ni pé èèyàn méjì ò lè máa gbó, wọ́n á di wèrè ni. Ẹ fẹ́ nìkan lẹ̀kẹ́ nìkan jẹ́ wèrè kí wọ́n máa wòran. Ìmọ̀ràn tá a bá tọ̀ ń fún mi jẹ́ òní mo ti gbọ́ pé kí n má dá sí, kí n má wò ṣe, because báwọn ṣe màmí sí ni pé mò ń pẹ̀tù sọ́tún, mò ń pẹ̀tù sósì. Ìwọ́n náà ní tó ń di ẹbí yìí náà nísìn. Ó dà àwọn tàtà lọ lọ́hùn ìgbà tó fẹ́, nígbà tí case rẹ̀ fẹ́ yanjú ní Ìlọrin, èmi ni mo ṣáájú tí mo sọ pé ẹ jẹ́ ká fọmọ yìí lẹ̀. Case tèmi, èmi yànda rẹ̀. Ó dìjà, ó di táwọn kan ń tán kùn sí mi. Àwọn kan àtìpàdíjà wa, àwọn kan dì sí àpàdíjà ní ìwọ ọmọ ta lọ́lọ́run yìí tẹ́pẹ́ ọ̀pọ̀n dátì náà kò sí àwọn fídíò mi wà tó máa ń ṣe abẹ́nìkan tó wá jẹ́ relative rẹ tó tún máa dakọ̀ mi, tó tún máa mú mi ṣeré. Só yẹ kó rí bẹ́ẹ̀? O fi wà dúpẹ́ pé ẹni yìí mo dẹ̀ ṣe jàǹbá fún, mo dẹ̀ bá lórúkọ jẹ́ o, ó dẹ̀ yànda mi pé kí n máa lọ, pé kí n máa lọ. Ọlọ́run ló mọ iye tó bú mi nítorí pé mo pe gbólóhùn jáde. Mi ẹ̀mí tí ìbọnú ọ̀tá mi di sí ẹlòmíì àti kìlà àdó lórí ọ̀rọ̀ rẹ̀. O tún fẹ́ ṣe pósà láìpẹ́ yìí nísìn, o tún gbé mi jáde síbẹ̀. Èmi tí mo wà ní London tèmi tí mi mo ẹ̀sẹ̀ ń gbọ́ láàárọ̀ yìí ni àbí lánàá jáde ipe oníkèsì, èmi ò gbọ́, mi ò gbọ́ pé gbọ́ kankan. Kí ló ń fi mí sí gbogbo nǹkan tó ń ṣe yìí? It's like nígbà tó kàn propaganda nǹkan tó ṣe tí wọ́n á pè ẹlẹ́jọ́ sí, tó wá ń pe gbogbo ayé pé àwọn Fúlàní fẹ́ gbé mi. Ọ̀rọ̀ Fúlàní kọ́ ní bẹ́ńlẹ̀ yìí náà. Ó bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ òun wíwá tó ní mo béèrè pé kí ló ṣe. Màmá ti pè mí láàárọ̀ yìí, màmá rẹ̀ ti pè mí láàárọ̀ yìí, tí màmá Ọlọ́run wọ́n ti kí mi láàárọ̀ yìí lórí kíní tí mo ti kí wọn. Mo lè play voice note wọn, mo lè play voice note. Ìyá mi ni wọ́n, ìyá dáadáa ni ìyá yẹn. Láti yọ tí wọ́n ti wá sọ́dọ̀ mi yẹn, tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ yẹn náà ti máa ń ṣe mí bí ọmọ tó máa pè mí, bàbá mi, mo ní kí n kí náà ni, mo ní kí n kí àìmọ́yà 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 àìmọ́yà. Mo ní plan fún ìyá yẹn gan, mi ìfẹ́ sọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ báyìí. Kí ló gbé fọ́tò mi síbi kìíní sí? Ìwọ ló ń practice, ló ń ba ìrun jẹ́ òun àkódà. Ẹ máa ṣe títí yín náà. Nǹkan tẹ́ ń fà yìí, tó bá dìjà gbòòrò, ẹ da Nàìjíríà rú ni. Ní nǹkan tẹ́ ń ṣe yìí, nǹkan tẹ́ ń ṣe yìí, tó bá dìjà gbòòrò, tẹ́ rí táwọn mùsùlùmí dákẹ́ tẹ́kàn wò yín ràn yẹn. Ọ̀rọ̀ kóòtù gan ló dáa jù, kóòtù gan ló dáa bí ọ̀rọ̀ yìí jù. Kò dá ká attack ara wa. Kóòtù, nǹkan tẹ́ bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ kínní yìí, ogun ẹ̀ ń kóná ogun jọ ní nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń kóná ogun jọ. Ẹ máa láwọn ẹgbẹ́ ẹnìkan lára ibì kan, ẹnìkan lára ìlú kan, ẹnìkan lára ìlú kan. Ìwọ ló mú adélé wa tá a fi ní ààyè níbi tá à ń gbé. Ṣé ilẹ̀ yín ni ẹ̀yin lè ta fún wa? Ìròkẹ́ tí ẹ̀ mọ̀ pé gbogbo ayé ti di tèbó, gbogbo ayé ti di tèbó, èbó ti gba gbogbo lè lọ́wọ́ gbogbo anybody. Tí ò bá rí bẹ́ẹ̀, ọba wo ló tó gọ́ọ̀mẹ̀ntì? Ọba ẹ̀sọ́ ọba kan tó tó àwọn chairman local government? Ẹ̀sọ́ ọba yẹn, chairman local government, ó lè yọ ọba. Èbó ti gọ́fà lórí gbogbo anything. Táyìn tó ń sọ pé ilẹ̀ wa ní ilẹ̀ kìíní kan ní ilẹ̀ kìíní kan ní wọ́n ní kìíní kan wá láti ibì kan ní ẹ̀rọ sí mi kékeré wọn làwọn wà fún mi láàárọ̀ yìí. Mo tó rí fídíò yẹn tí mo rí tó tẹ tó báyìí, tẹ́ ń ṣe, tẹ́ ń bànú jẹ́, tẹ́ ń kí ló dé gbàngàn tó ń ṣe yìí ìsàlọ̀ lọ́hùn, kí ló fẹ́ fi gbà? Ẹ̀yin sì máa pe mùsùlùmí ló ń jàgídíjàgan. Ṣé nǹkan tí wọ́n ń ṣe yẹn nísìnyí, ṣé ìwà èèyàn tó máa ń ṣe sùúrù ni? Ṣé ìwà èèyàn pẹ̀lẹ́ nìyẹn? Ṣé ìwà èèyàn pẹ̀lẹ́, ìwà èèyàn pẹ̀lẹ́ ni tí wọ́n ń ṣe yẹn? Ẹ máa sọ pé mùsùlùmí oníjàgídíjàgan ni wọ́n. Ẹ bọ́ sórí nẹ́ẹ̀tì, ẹ máa sọ àwọn nǹkan tálùkùrá ní òsọ, ẹ kàn máa wí kú yìí. Ṣé kò ní kan pa wọ́n? Ṣé kò ní kan ṣe kinní kan? Ṣé kò ní kan ṣe kinní kan? Ọmọ ọgbẹ́, kí ló ń sàwọn eléyìí? Sáà máa yahkumun, kí ni sàwọn eléyìí? Gbogbo tẹ́ ń fà lẹ́sẹ̀ yẹn, wàhálà lẹ́ ń fà lẹ́sẹ̀, wàhálà òun nìkan tẹ́ ń fà lẹ́sẹ̀. Ẹ wò nísìn fídíò àfà yẹn, Ní àbúrò mi kan tó wà London yín sìn lòun náà tó send sí mi, tẹ́yọ̀ ń dákọ̀ mi tẹ́rì tàbí gbé sórí YouTube. Kí ni nǹkan tẹ́ ń dákọ̀ mi sí? Òun ni tẹ́tìrì. Kí ni nǹkan tẹ́ òun ní nísìn? Nǹkan tí ń bínú sí ní gbogbo yín rí, ẹ ti rí nǹkan tí ń bínú sí òun nìyẹn. So ó dẹ̀ wá dábẹ́ nǹkan tí mi mọ̀ dí tí mo jókòó jẹ́jẹ́ tèmi, òun ni náà sẹ̀dẹ̀ sí mi nísìn. Nǹkan tí mi mọ̀ dí, ẹ̀ẹ́dẹ̀ wá include mi sí. Káàtẹ̀ ni mo wà ń bẹ̀ nísìnyẹn, ẹ̀ máa sọ pé ẹ máa dẹ̀ fún yín ní ẹ̀rí tó fi tí nǹkan tá a ṣe fi rí bẹ́ẹ̀. Mo mi sí Nàìjíríà, ẹ wọ ọ̀nà mi ti jìn tí mo wà London, ẹ̀ẹ́dẹ̀ ń sọ nǹkan tí ò kàn tèmi bẹ̀. Wọ ẹ kí n kó lórí kìíní because mo ń manage ara mi láti má sọ nǹkan tí ò da ni, because nǹkan tẹ́ ṣe yẹn, nǹkan tí ò da ni. Assalamu alaikum.